Ẹ ti bà nǹkan jẹ́, èmi ọmọ kò tó bẹ́ẹ̀ yẹn. Anyway, ẹ kí àwọn ará ilé náà ká kọ́kọ́ ti bẹ̀yẹn bẹ̀rẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ tẹ, ẹ kú àjálẹ́ ní gbogbo bíkíbi tẹ́ bá ti ń gbọ́ wa. Gbogbo ilé pátápátá la kí o pé ẹ kú àtàárọ̀, ẹ kú kalẹ̀ látàárọ̀. Mo kí
Èwo lẹ pè lájàlẹ̀?
Alẹ́.
Lápá àbí tó jálẹ̀.
Ẹ àjálẹ́ náà máa ń pè ní correct Yorùbá. Gbogbo yín pátápátá la kí pé kú jókòó látàárọ̀, a rí yín bẹ̀. Ẹ rí pé mò ń bá yín sọ̀rọ̀ náà pé èní Monday, ẹ ti mọ̀ pé àlejò máa ń pọ̀, òun ni ọ̀gá wa ṣe ń dá wọn lóhùn gbàtọ́ ṣẹ̀ ṣe tọ́ díẹ̀.
Ok, ẹ̀yin àti wọ́n ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Mo sọ fún wọn, mo
Àti pé ní nǹkan bí ọjọ́ mélòó sẹ́yìn, mo ṣàlàyé reason tálejò fi ń pọ̀ fún wọn wípé issue kan lọ lọ́wọ́ nílé iṣẹ́ wa. Ẹ̀yin èèyàn ṣe gbàgbé ọ̀rọ̀ tá à ń bá bọ̀, tá a dẹ̀ sọ fún yín pé mo ṣe àpẹẹrẹ kan fún ọ lọ́jọ́ yẹn, tí bàálù bá ń bọ̀ látòkè, kò tí ì débi tó ń lọ, wọ́n wá sọ pé ó fẹ́ ní emergency landing.
Land.
Ṣe rí emergency landing yóò mì pé ó ti ní problem lókè, ó wá ń wá ibi tó fẹ́ sáré land sí kó tó débi tó ń lọ.
Débi tó ń lọ.
Òun la ṣe sọ fún yín pé àwọn karambà ní èèyàn kan tó jẹ́ ọ̀tá Ọlọ́run kan, tó bá tó àsìkò tá a ṣe máa dárúkọ wọn lẹ́yìn tí gbogbo ọ̀rọ̀ yẹn bá parí, tá a ṣe máa dárúkọ. But for now, emergency support ẹ̀yin fans wa, òun la need. Ó dẹ̀ wà very very urgent. Adúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n ti pè wá underground pé, "Alájí, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?" Adé ṣàlàyé fún wọn, adé náà ti pa ṣàlàyé fún tí ó dẹ̀ pé wọ́n dẹ̀ ń dúró lójú ẹsẹ̀. But ẹ̀yin tó bá pẹ́ yìí ò tí ì gbọ́ tẹ́lẹ̀, I need emergency support yín lórí iléeṣẹ́ wa àti ibi tí iléeṣẹ́ wa wà. Lẹ́yìn Ọlọ́run, a dẹ̀ believe nínú ẹ̀yin fans wa pé ẹ wà lẹ́yìn wa. Àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé bá a ṣe ń lé justice, ọ̀tọ̀ nìkan tán lé fà wá bẹ̀ tí yẹn ò ní ká padà. So ẹ̀yin tẹ́ wá rán wa ń ṣẹ́ náà, ẹ̀yin náà máa wòran. So I need emergency support yín. But mo máa ń sọ kíní kan fún yín pé ẹ̀yin tó bá jẹ́ pé Ọlọ́run ò ṣe yín lẹ́ni tó ní, a máa ń fàdúrà rìn lọ lójoojúmọ́ pé Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ní ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Lágbára Ọlọ́run.
But ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ ní nǹkan, tàbí kí n sọ pé ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ wà comfortable láti jẹ́ pé ẹ lè assist wa lórí emergency support tá a nídìí, ẹ bá wa sọ̀rọ̀ after the program. A lè ṣàlàyé nǹkan tó ń lọ underground fún yín so that nǹkan ò ní bàjẹ́ tán kó tó di pé ẹ wà máa sọ pé àbádẹ́mọ̀ ká sọ fún yín o.
Ká sọ, bẹ́ẹ̀ ni.
Òun láti sọ fún yín o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n ń béèrè, wọ́n dẹ̀ ń gbé gbèsè.
Ẹ ṣé, àdúpẹ́.
A sì máa dárúkọ gbogbo àwọn tó ti pè wá nígbà tá a bá parí gbogbo ìtàn. Àwa dárúkọ àwọn tó jẹ́ kó ṣeé ṣe fún wa.
Ẹ ṣé, àdúpẹ́ o.
A máa létà forúkọ wọn síta létà. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́.
Tó lẹ́ẹ̀kan sí akínyìnpẹ̀ káàbọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ fi ìpolówó tí iléeṣẹ́ OEA kátàrí fi bẹ̀rẹ̀. Òun náà ní ti wúre ọdún tuntun eléyìí tá a sọ fún yín pé ó máa ń wáyé ọdọọdún ni wọ́n máa ń ṣe. Ṣẹ̀dẹ̀ ní gbogbo àwọn tó wá síbẹ̀ lọ́dún tó kọjá, gbogbo wọn ni wọ́n pè wá tí wọ́n dẹ̀ yín lọ́hùn, tí wọ́n jẹ́ ká mọ̀ wípé agbára Ọlọ́run ó wọnú ìgbésí ayé àwọn.
Wọ́n yin Lọ́hùn.
Ìwúrí ọdún tuntun yẹn, àdúrà tí wọ́n máa ń ṣe níparí ọdún ni 15th of December òun ni wọ́n máa ń bẹ̀rẹ̀, ṣùgbọ́n èrò máa ń pọ̀ gan. Òun ló fà á tí wọ́n fi ní ká tètè kéde ẹ̀ fún yín wípé tẹ́yìn náà bá fẹ́ kópa, ẹ tètè lọ forúkọ sílẹ̀ ńbẹ̀, kẹ́ẹ̀dẹ̀ sorúkọ yín àti ibi tí ẹ bá wà. Fídíò kọ̀ náà máa ṣe, ẹ wá fún wọn ní prayer point, kí làwọn nǹkan tó jẹ́ pé ẹ fẹ́ kó bá yín wọ ọdún tó ń bọ̀. Ẹ rí i pé ọdún tí ń parí lọ. Nítorí náà, ẹ jẹ́ á gbọ́ polówó. Lẹ́yìn polówó wọn, a máa fún yín ní phone number. Àwa tẹ̀wájú lórí ètò. Ẹ ṣeun.
Ìwúrí ọdún tuntun, níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe é sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́, ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀, ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó Kọjá ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èé ṣe.
Tó bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yín láti iléeṣẹ́ OEA. Now, nọ́mbà ẹni tó wà ní in charge ìwúrí ọdún tuntun yẹn, tó jẹ́ pé àwọn náà máa ń ṣílẹ̀kùn fáwọn èèyàn tó ń ṣí wọlé, kọ́kọ́rọ́ tó ti ìwúrí ọdún tuntun yẹn, ọwọ́ wọn ló wà. Nọ́mbà tẹ́ máa pèrè láti forúkọ yín sílẹ̀ pé kán jọ kán tètè bá yín kọ orúkọ tí yín náà sílẹ̀, wọ́n á dẹ̀ fún yín ní date nínú àsìkò gbà tó bá máa ṣe fún yín. Ẹ̀ẹ́dẹ̀ pé gbogbo àwọn prayer point tẹ́ bá fún wọn kò ní báyìí wọn lọ́dún tuntun. Nọ́mbà yẹn lélẹ̀: +2349150491169, +2349150491169, +2349150491169. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé brother wa kan bẹ̀, mo receive call wọn láìpẹ́ yìí. Mo dẹ̀ máa fẹ́ ọpẹ́ tá a dúpẹ́ lọ́wọ́ wọn. Òun ni pé wọ́n láwọn tiẹ̀ ṣe ń gbọ́ ni, bá ṣe wá gbọ́ òun náà ni wọ́n dẹ̀ ń béèrè. Mo á ní tó bá di lẹ́yìn program, ah, wọ́n lálàájì, kí ló ṣẹlẹ̀? Emergency kẹ̀, kí ni support táwọn lè ṣe fún yín o lórí emergency tẹ̀ ló wà? Ṣe mọ̀ bí wọ́n ṣe ń gbọ́ ìyẹn, Mr Augustine Ọládùnmóye, bọ́n ṣe ń gbọ́ òun náà ni wọ́n ń lọ sáré ń béèrè yẹn.
Adúpẹ́ sà.
A dẹ̀ dúpẹ́ pé great grandma wọ́n ti béèrè, ìyá àdínní wa Alhaja Daudu ti béèrè.
Ẹ ṣeun mà.
Tàtún nínú Mr Seun Àjùmọ̀bí, àwọn tiẹ̀ tí wọ́n ti béèrè, wọ́n tún ti gbé gbèsè.
Ẹ ṣeun sà.
Yes, wọ́n really try gan. Then
Ẹ ṣe, adúpẹ́.
àwọn mọ́mí wa kan náà ń bẹ bí ìbẹ́ta làwọn tiẹ̀ ṣe rí tí wọ́n bẹ̀ tẹ̀ ṣe ra wọn náà, Mrs Sophia láti Amẹ́ríkà.
Ẹ ṣé, adúpẹ́ mà.
Wọ́n in fact wọn kì í lè sọ lórí ẹ̀ gan, wọ́n dẹ̀ try, àti Mrs Fúnmiláyọ̀. Then ó kẹ́ni kẹta wọn tí mo ní ìdórúkọ wọn, pàápàá jùlọ Mrs Monique Akínpẹ̀lú, wọ́n tí wọ́n béèrè, wọ́n dẹ̀ gbégbèsè.
Ẹ ṣé, adúpẹ́ mà. Ẹ ṣé, adúpẹ́ mà.
So àwọn èèyàn pọ̀ tí wọ́n ti béèrè tán de láwọn máa gbégbèsè tó rà sọ fún wọn pé kò lè pẹ́. Àti mọ́mì wa ní Island yìí, ìyálọ́jà wa ní Island, Mrs Taiwo.
Ìyálọ́jà. Ẹ ṣé, adúpẹ́ mà.
Ṣé tí rí Mrs Taiwo tí wọ́n yẹn, ah, ọjọ́ wọn ti pẹ́, wọ́n tiẹ̀ kì í sùn.
Ẹ ṣé, adúpẹ́ mà.
Lọ́sàn-án lóru wọn máa béèrè ọ̀rọ̀ QH ni. But a gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn fans wa kan wà tó jẹ́ pé wọ́n ń béèrè, tí wọ́n dẹ̀ tí wọ́n kálukú ti mú ọjọ́, ara àwọn tó sọ pé lọ́la, ara àwọn tó sọ pé lẹ́ni, ara àwọn tó sọ pé lọ́tọ̀ọ́lá, pé ọ̀yá, a gbọ́dọ̀ sùrùbò problem tó bá wọlé, wọ́n ní ká gbá mú báyìí, ká jù dànù.
Bẹ́ẹ̀ni, ká má jò bọ́.
Wọ́n ní ká ju wèrè dànù. So I believe pé ó máa ṣe bẹ́ẹ̀ a tún nídẹ̀ẹ́ yẹn torí kìíní yẹn ó ga díẹ̀. So ẹ̀yin tó wáyé pọ́ lọ́ndẹ̀ bless ẹ̀ láti dìde tán pé QH Radio family àwa lóòótọ́, àwọn tí ò ní wà, àwọn tí ò ní wà, a dẹ̀ tó gbọ́dọ̀ proof ẹ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yẹn, èèyàn kan wà tó lè solve gbogbo problem tá à ń sọ yìí. Bọ̀ tá a bá wá rí èèyàn kan yẹn, a rò pé kó jẹ́ èèyàn mẹ́wàá márùn-ún náà ni. Bọ̀ tẹ́ bá kíyè láti mọ̀ ṣá, ẹ béèrè lọ́wọ́ wa lẹ́yìn ètò. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ní ìjà kan ti fẹ́ bẹ̀rẹ̀? Ó tiẹ̀ ti fẹ́ kọ́.
Níbo tún nù?
Wọ́n ló tiẹ̀ ti bẹ̀rẹ̀ ní láàrin ìyá Mohbad àti ìyá Wùmí.
Ah.
Mo ní Mo ní irú àsìkò tá Irú àsìkò tá à ń retí òun ló ti délẹ̀ yẹn.
Ìyá ọkọ àti ìyá ìyàwó. Ìyá partner àti ìyá partner. Òun ló dé yìí.
Ṣùgbọ́n nǹkan tá a máa ṣe ni pé ẹ jẹ́ á gbọ́ ewì. Ìlú wo lẹ fẹ́ gbé a lọ náà?
Òṣogbo ni o.
Òṣogbo òròkì. Ọ̀ya, ẹ jẹ́ á lọ Òṣogbo. Tá a bá tó Òṣogbo dé, a máa lọ kí gbogbo àwọn tó bá ti wà lórí rédíò. Ẹ jọ̀ọ́, tó bá pẹ́ wà lórí rédíò tẹ́ ẹ ti forúkọ yín ránṣẹ́, ẹ tètè bá wa fi ránṣẹ́ báyìí báyìí báyìí. Lẹ́yìn tá a bá ti gbọ́ ewì tán, a máa gbéra tán, a máa wọlé sórí ètò ni. Ẹ ṣeun. Ó yẹ já lọ Òṣogbo.
Bí babaláwo bá jí àjùbà fún Ifá o, bí babaláwo bá wá forí balẹ̀ ẹ̀fúnfa, Ifá forí balẹ̀ fọlọ́dúnmáre ọba. Bí oníṣègùn bá jí àforí balẹ̀ ẹ̀fọ́pẹ̀lẹ̀, ọ̀pẹ̀lẹ̀ àforí balẹ̀ fẹlẹ́dùmarè ọba. Àwa wá jí lọ́jọ́ tó ní Olódùmarè la kọ́kọ́ kí. Akọ́dá ayé àṣẹ̀dá ọ̀run ni mọ́rímọ́rí alámọ̀ tí mọ́rí èdè èèyàn, ọ̀yẹ̀yẹ̀ tí máa yọ ọpọlọ ẹ̀dá wò, àríro àlá, ọba tó lè sohun gbogbo, ọba tó lè pọba, ọba tó tún lè èjì, ọba tí ń fọba jẹ, ọba tí ń pẹ̀ ní tẹ́nikẹ́ni ò lè yẹ ẹ lọ́wọ́ wò, ọba tó máa ń torí àlàsẹ̀jù bomi gbígbóná, ọba òun làwọn fọpẹ́ fún Olódùmarè, ọba tó tún pa àwọn ọmọ tó dá wá sí.
Àdúpẹ́, àdúpẹ́.
Tó tún jẹ́jọ́ máa bẹ lórí ètò lọ́jọ́ ti tòní, ọba tí ò jáfẹ́nikẹ́ni sàwátì, ọ̀sẹ̀ Olódùmarè ọba mọ̀ọ́sẹ̀ kábíyèsí o, kábíyèsí fọlọ́run tó dá gbogbo wa, ọba tó tún ní a máa bẹ, ọ̀sẹ̀ Olódùmarè ọba. Mo wá kí gbogbo lé pátápátá o, gbogbo lé pátápátá ńlá kí.
Àdúpẹ́.
A ò lólódì ẹnì kankan.
Àdúpẹ́.
Pẹ́ sí ẹkú ìfẹ́, ìfẹ́ tẹ́ ẹni sí wa ò ní dìbà jẹ́ lágbára Ẹlẹ́dùmarè ọba. Gbogbo ohun tá a wá ń ṣe tá a fi múnú yín dùn, ṣìwàwù ṣìwàwù onígbẹ́wàwọ̀ lásẹ̀ Ẹlẹ́dùmarè ọba. A ò wá nítọ́jú lẹ̀ mọ́lẹ̀, a ò ní tẹ́lọ́wọ́ yín o lásẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Gbogbo ọmọ Òṣogbo tí bá wà ń bẹ nínú ilé ẹja màrẹ́lẹ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ Òṣogbo òrò kí ọmọ nsálà arọ́ ń bẹ lọ́sọ̀gbọ̀ lòṣogbo fi wùn ní lọ, Ọ̀ṣun ń bẹ lọ́sọ̀gbọ̀ lòṣogbo fi wùn ní, Àtàjà ń bẹ lọ́sọ̀gbọ̀ lòṣogbo fi wùn ní. Ọmọ ààrẹ mi ò pẹ́ta, ààrẹ mi ò pẹ́ta, mo gbà mo pẹ́ bá ààrẹ bá pẹ́ta, mo ní ẹ má ṣe gbà á lọ́wọ́ mi. Ọmọ ọlọ́dọ̀ kan odò kan, ọmọ ọlọ́dọ̀ kan àjíbọ̀ nílé yóò, ọmọ oníṣẹ́ ǹgẹ̀sẹ̀ ṣe bóun ni wọ́n kẹ́rí kiri àwọn bàbá àtọ́bí yín náà mọ́ ẹgbẹ́ yáájú. Odò ọlá tí ń gbé ní lọ, èyí tí ń gbá láṣejù lọ, odò ọlá tí máa ń kọyà fún gbogbo ọmọ Òṣogbo pátápátá, èyí tí ń bẹ̀ lálẹ́ bàbá tóbi yín ní ọmọ. Ẹ̀yin ò wá ní ìjà omi, omi ò ní bínú sí yín, kò ní bínú sáwa náà lágbára Ẹlẹ́dùmarè ọba, torí kò sí bá ṣe jí lọ́jọ́ kan tá ò ní fomi bọ́jú, tá ò ní bomi sẹ́nu, kò sẹ́ni tí ń bómi sọ̀ tálẹ́ ayé bí o. Ọmọ aráyò ò ní wá bá gbogbo wa sọ̀ tálásẹ̀ Ẹlẹ́dùmarè ọba.
Àmín.
Lóò ní mo rí bá Lóò ní mo rí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ gangan.
Àmín, àmín.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pẹ́tọ̀ wò ládùn ọbẹ̀.
Ìtọ́wò.
Bá a bá ti mú wá fún yín ní ṣókí, bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, bẹ́ẹ̀ fẹ́ sọ wáyọ̀ ọkọ tàbí kejì ní wedding anniversary, ìgbéyàwó gangan ni, òkú àgbà, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio, àmọ́ bá yín kékeré bàbá àti yèyé
Àti yèyé tó bí yín lọ́mọ.
Ǹjẹ́ bàbá wa bí yín o, bàbá bí yín pẹ́ta ní kéwì àdùn sí yín ní etí. Ńbẹ́ mi làdùnfẹ́ o.
DJ Babs ò dẹ̀ sí
Àdùnfẹ́ alóyin lòhùn tí wọ́n wí. Aládùnfẹ́ alóyin lòhùn tí wọ́n sọ ní àpọ́nbẹ́pọ̀rẹ́, arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ ní QH Radio International Center lè èmi ṣe yèyé pèdèpèdè.
Ah, ó dùn mí, DJ Babs.
DJ Babs sílé.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú Àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Lẹ́ẹ̀kan mò ń sọ̀rọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti pè wá tán tí wọ́n ti pè wá tán dẹ̀ ti ń ẹ worú Mrs. Ọmọtọ́lá. In fact, mọ́mí wa yẹn, àwọn tí ẹ̀ ń pè wá rárá bẹ́ẹ̀ tí wọ́n ṣe gbọ́ pé emergency wà yẹn, wọ́n sáré dìde, wọ́n dẹ̀ ṣe nǹkan tán lè ṣe. Mrs. Ọmọtọ́lá, ẹ ṣe gan ni. So Mrs. Monique Akínpẹ̀lú, so wọ́n ti ṣe lè tán lè ṣe. Then Mr. Seun Ajumobi, in fact, wọ́n fìfẹ́ hàn pé wọ́n ní emergency kẹ̀ ọlọ́lọ́run nìyá rí mo ní àti ẹ̀ ti rí already. Wọ́n ní bó ṣe wá wá yẹn náà, a gbọ́dọ̀ gbámú ká dẹ̀ jù dànù, bí wọ́n ṣe sọ nìyẹn. Àdúpẹ́. So bí mo sọ lẹ́ẹ̀kan pé àwọn èèyàn kan ń bẹ náà tó jẹ́ pé mẹ́ta ni wọ́n, àwọn mẹ́ta ni. Mrs. Sofiat, àwọn jẹ́ number one. Then Mrs. Funmilayo, ó tún kẹ́ nìkan. Ẹjọ́ tẹ́ bá ń gbọ́ mi, ẹ̀ mọ orúkọ ẹnì kẹta yẹn náà, ẹ jẹ́ ká rí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà, wọ́n gbọ́, wọ́n dẹ̀ gbégbèsè, wọ́n ṣe nǹkan lè ṣe lójú ẹsẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, a rí àwọn èèyàn bẹ́ẹ̀ tí a sì tún retí àwọn èèyàn ṣá. But for now, àti rí nìyẹn, but I believe pé pẹ̀lú confidence táwọn èèyàn fún wa pé ká fọkànbalẹ̀, yóò ṣe ṣe. Now, bá a ṣe gbọ́ kó tó di pa máa sọ gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ẹ jẹ́ ká sáré kí gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n wà lórí ìlà. Ẹ̀yin tó bá jẹ́ pé àwa abẹ́ gbọ́ orúkọ yín ká kí yín, ó túmọ̀ sí pé ẹ tí ìfowópamọ́ ránṣẹ́ sí wa nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ti forúkọ ránṣẹ́, ẹ̀yin la ní ká sáré kí kó tó di pa máa wọnú ètò lọ. Great Grandma láti United Kingdom, ẹ káàbọ̀ sórí ètò mọ́mi wa. Great Grandma Akínpẹ̀, káàbọ̀ bọ̀. Adẹ̀kí Mrs. Oni from Ekiti, ẹ káàbọ̀ sórí ètò mọ́mi. Akí ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnìà Akínọlá. Akí Mr. Azeez Ọlámilékan láti Libya, ọmọ jagun. Akí Mr. Yomi Ọláyọríjù láti North Carolina, grandpa nìyẹn. Adẹ̀kí Mr. Seun Àjùmọ̀bí pé wọ́n káàbọ̀ láti Amẹ́ríkà bákan náà. Akí Mr. Augustine Ọládùnmóyè pé wọ́n káàbọ̀ sí orí ètò sà. Ọ̀túnba Abdullahi ọ̀nà wọ́n ní kí gbogbo lé o. Ọ̀túnba akíyín o, ẹ káàbọ̀. Mrs Suzanne Ogunaike láti California, akíyín pé káàbọ̀ sí orí ètò yìí. Tàtún ni o, àǹtí Òrékè, ẹ káàbọ̀. Erelu QH, ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣeun. Alájà Animaṣàhùn, akíyín o mọ́mi àti àwọn olótú ti wọlé náà. Ẹ kú ètò ìtẹ̀síwájú, Alájí àtàtì Àdùfẹ́. Mrs Títílayọ̀ Òtí látàkùrẹ́, ẹ ṣe gan ni, ẹ káàbọ̀ sí orí ètò. Akí Mrs Ìyábọ̀dé láti Manchester pé wọ́n káàbọ̀. Mr Rafiu Ismaila láti China, ẹ ṣeun. Ambassador láti South Africa, ẹ káàbọ̀. Tó ẹ Mr Ṣeun látàgègè, ẹ ṣeun. Jagun Jagun Akínpẹ̀, káàbọ̀ sí orí ètò. Ẹ ìyẹn ni pé báwọn ìbá tó ṣe ń wọlé, a máa tún fi orúkọ ránṣẹ́. Tó wọ́n ní bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa rí gẹ́gẹ́ bá a ṣe fẹ́. Wọ́n ní ìjà ńlá tó ní àpẹẹrẹ kan ó ti fẹ́ bẹ́ẹ̀lẹ̀ báyìí. Bí mo ṣe gbọ́rọ̀ yẹn lénìí, mo ní a aláti fi yẹn ṣe first program, torí pé tó bá lè fa kí ìjà bẹ́ẹ̀lẹ̀ láàrin ìyá Mohbad àti ìyá Wùmí, ó túmọ̀ sí pé àwọn nǹkan tí a gbọ́ rí, ó di dandan kó bẹ̀rẹ̀ sí ní jáde. Ojoojúmọ́ làwọn èèyàn sì ń tẹnu mọ́ pé ìyá Mohbad ti padà, ó ti mọ nǹkan tó ń ṣe. Àwọn èèyàn ò gbàgbọ́. Ọdún mi ní parọ́ fún yín, èmi gan ò gbàgbọ́. Mo kàn ṣe ní nǹkan tá a máa ń lò yẹn, 50-50 yẹn la gbé sí ajé bẹ́tẹ̀. Ó wá fẹ́ dàbí pé ojoojúmọ́ ni ìyá Mohbad tó ń ṣe mí sí.
Ojoojúmọ́ ló tún ṣe tuntun sí i. And ok, bí ìròyìn ṣe wá jáde pé, ǹjẹ́ ẹ mọ̀ pé látàrí ikú Mohbad, ìjà ńlá kan wà tí pé ó ti ń lọ ní abẹ́nú tó sì máa jáde sí gbangba láìpẹ́ yìí. Ẹni yẹn wá rán mi létí pé tá a bá gbàgbé, ká wo ìṣẹ̀lẹ̀ tí wọ́n ló ṣẹlẹ̀ ní ọjọ́ ìkómọ Liam, níbi tí ìyá Wùmí ti ń sọ̀rọ̀ sí bàbá Mohbad, tí ìyá Mohbad ti ní ara àwọn ò gbà, òun wá pe Mohbad pé kìlọ̀ fún ìyàwó ẹ̀, bó ṣe ń sọ̀rọ̀ sí bàbá ẹ̀ kò tẹ́ mi lọ́rùn. Àwọn àṣírí tó wá ń bẹ láàrin wọn, tàbí kí n sọ pé àṣírí tí ìyá Mohbad mọ̀ látọ̀dọ̀ ìyá Wùmí kò wáyé wa, ṣùgbọ́n wọ́n ní àwọn méjèèjì báyìí, ìjà ńlá ti fẹ́ dìde láàrin wọn. Mo gbọ́rọ̀ náà, mo ní ṣá máa sọ pé ìròyìn ìdùnnú lélẹ́yìí ni àbí ìròyìn ìbànújẹ́? Torí a gbọ́dọ̀ pé ìròyìn tó ṣẹlẹ̀ yìí, tí ìjà ńlá bá ṣẹlẹ̀ láàrin wọn, ṣé ká pè ní ìròyìn ìdùnnú ni àbí ìròyìn ìbànújẹ́?
Ìròyìn ìdùnnú náà ni, ìròyìn ìdùnnú là á pè é.
Ṣé pé ìròyìn ìdùnnú la lè pè é?
Ìròyìn ìdùnnú ni, torí bẹ́ẹ̀ èmi gẹ́gẹ́ bí ẹnìkan báyìí, bẹ́ẹ̀ ṣe ń sọ ṣe nínú mi ń dùn, ṣe nínú mi ń dùn pé ìròyìn ayọ̀ ló wọlé dé yìí o. Ó dàbí tí Kibla Time bá ń polówó ni, ìròyìn ayọ̀ ló wọlé dé yìí o fún gbogbo ẹni tó fẹ́ da alájì àti alájà. Ìròyìn ayọ̀ ló dé fún àwa náà báyìí lórí àwọn anti-justice pẹ̀lú èdè àìyedè tó ti ń ṣẹlẹ̀ láàrin wọn. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ní ẹ ṣeun Aláàjì, kí wọ́n á ṣẹ̀ṣẹ̀ lọ sí orí ẹ̀.
ẹni pé Ìròyìn ayọ̀ ni ẹ̀yin ka ìròyìn ẹ̀kọ́ kì Ẹ̀já wo orí ètò lọ́ngbà yẹn.
Ìròyìn ayọ̀ ni, ìròyìn ayọ̀ ni. Ẹ ṣeun. Ṣe rí láti ìgbà tẹ́mi ti mọ̀ wípé èṣù ti láàrin wọn kọjá, torí èṣù náà ń sin èṣù yẹn tí wàá bínú sí wọn. Òun nígbà tí Kàrímọ́ ti kọ́kọ́ padà ni mo ti mọ̀ pé wọ́n ti ní ṣòro.
Ok, tí Kàrímọ́ gẹ́ fi padà lẹ́yìn ìyá ẹ̀.
Ìgbà tí Kàrímọ́ ti padà lẹ́yìn ìyá ẹ̀ àti àbúrò ẹ̀ tó jẹ́ pé inú kan náà náà jọ ṣí ẹ̀ ni mo ti mọ̀ wípé wọ́n ti ní ṣòro. Ìgbà tí Spending náà tó ti ń sọ̀sọ́kúsọ, tí ó lọ wájú tó ń padà sẹ́yìn, ni mo ti mọ̀ wípé anti-justice sẹ́ẹ̀ wọ́n ti ní problem.
Akí gbógun mi o, gbógun mi wá ti wọlé sí orí ètò, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sà.
Adẹ kí Evangelist Stephen láti UK, ẹ káàbọ̀ sà.
Ṣé mo pé ńgbà tí Kàrímọ́ máa padà ńgbà yẹn náà, bá ṣe ń sọ náà ni pé irọ́ ni, kò lè padà. Lóòótọ́ ó lè jẹ́ pé Kàrímọ́ ò tí ì fún wa ní nǹkan tá a fẹ́ gbọ́ gangan gangan, Kàrímọ́ ò tí ì sọ, ó lè jẹ́ ọ̀rọ̀ ìdílé wọn ló sì ń tú síta. Àmọ́ mo mọ̀ wípé with the time, wọ́n ní tó bá sún wèrè, tó sún wèrè títí títí tí tó bá yá, wèrè á yíjú padà sẹ́ni tó ń sun.
Bẹ́ẹ̀ ni, a padà sọ nǹkan tá a fẹ́.
Á padà sọ nǹkan tá a fẹ́, àti A àti B, a máa padà gbọ́ nǹkan tá a fẹ́ lẹ́nu ẹ̀ náà ni. Gbà tí Kàrímọ́ náà kọ́kọ́ jáde ńgbà yẹn, bá ṣe ń sọ ni Kàrímọ́ wo kò lè padà, Ó máa tẹ̀lé àbúrò ẹ̀ padà, ó máa ṣe gbá.
Kò tíì padà, kò tíì serious.
Kàrímọ́ dẹ̀ ní ìpìlẹ̀ ogun tó kọ́kọ́ bẹ̀rẹ̀ láàrin anti justice.
Kàrímọ́ nípínlẹ̀ Ògùn.
Kàrímọ́ nípìlẹ̀ ogun tó kọ́kọ́ bẹ̀rẹ̀ láàrin anti justice. Lóòótọ́ àwa táwọn justice à ń gbìyànjú, à ń pariwo lé wọn, ṣùgbọ́n wọ́n ní kíní ìkíní mi ni ó yàtọ̀ sí kíní ìkíní wa ni ó yàtọ̀ sí kíní ìkíní mi ni.
Ó yàtọ̀ síra wọn.
Bẹ́ẹ̀ ni.
Ó yàtọ̀ síra wọn.
Nǹkan ọ̀pọ̀ èèyàn ó yàtọ̀ sí nǹkan tèmi gangan. Gbogbo nǹkan tá a ti sọ látijọ́ ìbọn ṣe sọ pé nǹkan tá à ń sọ ni Kàrímọ́ ti ń sọ náà ni Kàrímọ́ ń sọ, nǹkan tá a ti gbọ́ tẹ́lẹ̀, ṣé bẹ́ẹ̀ nu onípọ̀n láti ń gbọ́ pọ̀n, ẹnu Kàrímọ́ la ṣe ti ń gbọ́ àwọn kọ̀ọ̀kan tó dẹ̀ jẹ́ pé confam ni. Tára tá a bá sọ, a lè máa wò pé bóyá ó kò sọ nǹkan tó rí ni, ó kò sọ nǹkan tó wù ni. Àwọn míì tiẹ̀ wò pé ó fẹ́ fi pawó ni. Ṣùgbọ́n ńgbà tó nílé gangan gangan, ńgbà tí èèyàn bá ní téèyàn bá ṣí sàsùn onílé wò, ó ò lè lọ kí wọn kò ní nǹkan báyìí ló wà inú kòkò sàsùn yín, nǹkan báyìí lẹ́sẹ̀ síbẹ̀. Mo kàn lè ọkàn lè ní ó yá guess kí ló wà nùbẹ̀, mo lè sọ nǹkan tí n bá rí, tọ́lọ́n bá ní orí bẹ́ẹ̀ ló máa bọ́ síbẹ̀. Kàrímọ́ wọ́n bẹ̀rẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀ kan tó ń sọ nípa ìyá ẹ̀, ìyẹn ìyá Wùnmí, tó bẹ̀rẹ̀ sí sọ orí Wùnmí ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ pé òun rò pé ọmọ gidi ni Wùnmí. Ká má dẹ̀ gbàgbé pé statement yìí náà ni ìyá Mohbad kọ́kọ́ lò, pé òun rò pé ọmọ tó lè pọ̀n ni Wùnmí, òun mọ̀ pé kò ń ṣe ọmọ tán pọ̀n. Bí ìyá Mohbad náà ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé Wùnmí, mo dẹ̀ finú tó ẹ, èmi gbogbo nǹkan tó tèmi àti ẹjọ́ ṣe mí ìdálẹ́ o, ìwọ ló dálẹ̀ mi. Bí Kàrímọ́ náà ṣe gbedere. Wùnmí wá ń ṣì ìwà wù, ó wá ń ṣìwà wù sáwọn tó tún dúró sí, tó jẹ́ wípé wọ́n tún sì lè yọ, torí pé ẹlẹ́dàá Mohbad náà sùn. Kàrímọ́ sọ àwọn ọ̀rọ̀ kan fún wa tó jẹ́ wípé òtítọ́ ọ̀rọ̀ wà nú ẹ̀. Ó dẹ̀ ń jẹ́ kó yé wa wípé tá a bá lè fìyà Mohbad lára balẹ̀, Òun mọ̀ pé ìyá Mohbad máa tún wìrìwìrì.
Ó sì ń repeat ọ̀rọ̀ yẹn.
Ó sì ń sọ́dọ̀ dàárọ̀ yìí, Kàrímọ́ sì ń sọ wípé ìyá Mohbad máa tún wìrìwìrì.
Mo rí pé ó ń repeat ọ̀rọ̀ yẹn.
Ibi tẹ́mi wá mọ̀ pé wọ́n máa ní sínú ọ̀bàtọ́ láṣọ ẹ̀jẹ̀ ń tọ̀ lẹ́kọ́ná.
Ẹ̀jẹ̀ ń tọ́ lè kánná.
Ibi tẹ́mi ti mọ̀ wípé inú ò tí tàn lára ìyá Mohbad, òun ní bó ṣe ṣì ń lọ wájú tó ń lo ẹ̀yìn yẹn. Mo mọ̀ pé náà ò tí tàn lára ẹ̀ lóòótọ́, wọ́n sì ń dáná yàrá bẹ́. Ṣùgbọ́n nǹkan tó máa bí ìyá Mohbad inú gangan gangan ni pé ibi tó fọkàn sí, ibi tó fojú sí, ọ̀nà ò gbabẹ̀.
Ọ̀nà ògbàbẹ̀, ok.
Ọ̀nà tí gbabẹ̀. Ó tún wá gbọ́ wípé ìyá Kàrímọ́dẹ̀ ló jẹ́ ká mọ̀ pé ìyá àwọn ó wọṣọ Mohbad àti bàtà Mohbad travel.
Ìyẹn ló tiẹ̀
Tó lè jẹ́ pé ìyá Mohbad go ò ní access láti mú píìnì.
Láti mú pẹ́ẹ́nì mẹ́.
Tí ìyá ìyàwó wa kó, ìyá partner tó wá kó aṣọ ọkọ ọmọ ẹni tó pè lọ́kọ ọmọ, ó wá kó aṣọ ẹ̀, ó wá wọ̀ travel. Kí ló dé tí ò bá ní nǹkan tó fẹ́ ṣe nígbà tó ti jẹ́ pé wọ́n ti ra ọmọ yẹn níyè, wọ́n ti lo gbogbo nǹkan tó lè lò lára ẹ̀? Kàrímọ́dé ń kọ́ lu attention ìyá Mohbad wípé ṣé wò ó rí pé ìyá Wùmí ń jà fún Wùmí? Kí ló dé tẹ̀yìn ò lè jà fọmọ títí yín? Ìyá Wùmí ń jà fún Wùmí, kò fẹ́ kí nǹkan kan aburú ṣẹlẹ̀ sí Wùmí. Ṣé ẹni tó jáde síta láti sọ̀rọ̀, ṣùgbọ́n ó ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Kàrímọ́ ti jẹ́ ká mọ̀ pé ìyá òun ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, ẹsẹ̀ ìyá òun gùn, ìyá Túndé dẹ̀ ló ń bá wọn rìnrìn ẹ̀.
Kàrímọ́ sọ yìí.
Kàrímọ́ ti sọ sẹ́yìn pé ẹsẹ̀ ìyá òun gùn, pé Kàrímọ́ dẹ̀ ló ń bó ìyá Túndé dẹ̀ ló ń bá rìnrìn ẹ̀, wípé kí ìyá Mohbad náà nọsẹ̀ síta lórí ikú ọmọ ẹ̀, kóun náà wà nǹkan ṣe sí.
Ẹ jẹ́
Ṣùgbọ́n ìyá Mohbad, bóyá kí sọ pé nǹkan tó fi ra wọn níyè ní ọpọlọ wọn ṣẹ̀ṣì ń kú díẹ̀díẹ̀ ní o, àbí bóyá kí sọ wípé wọ́n sì ń wò pé bóyá ibi táwọn sì fojú sí, bóyá ọ̀nà sì lè gbabẹ̀. Spending Prime Boy dẹ̀ ń jẹ́ kó yé wa ní gbogbo ìgbà wípé tí ò bá kí n ṣe pé Mohbad sọ fóun pé ìyá òun rèé, tó náwó sí tóun mọ̀ pé ìyá ẹ̀ rèé, ó nítorí òun ò mọ ìyá Mohbad tẹ́lẹ̀. Tí Mohbad sọ fóun pé ìyá òun rèé o, ó ní òun ò bá sọ pé ìyá Mohbad kan ló bí Mohbad. Ó ní ṣùgbọ́n ọ̀rẹ́ òun ò sọ pé ìyá méjì lòun ní, ìyẹyẹ kan tó ní náà nìyẹn tóun mọ̀. Ó nítorí òun expect pé ìyá Mohbad ó mọ nǹkan nípa kú ọmọ ẹ̀.
Pé tó ń bá mọ ìyá mi ni.
Tóun bá mọ ìyá mi, òun á sọ pé ìyá mi ló bí Mohbad, Pé kì í ṣe ìyá ẹ̀ nìyẹn.
àǹtí Bọ́sẹ̀ ló bí.
Ó ní ṣùgbọ́n òun ò mọ̀ ìyá mi mọ̀ látìgbà tóun ti mọ̀ láti kékeré. Ó ní torí ẹ̀ lòun ò ṣe lè sọ bẹ́ẹ̀. Ó wá ń pe ọ̀rọ̀ yẹn lówè, ó wá fẹ́ máa láàárọ̀ nú.
Ó fẹ́ máa nínú, ó ti fẹ́ máa nínú.
Ìwọ ìyá Wùnmí, ìwọ wà lọ jókòó kalẹ̀ síbì kan, ìwọ náwó lọ. Ìyá tó bóyá wọn threat ní, bóyá wọ́n ra níyè ní, bóyá owó dẹ̀ náà fi tàn, kò wá rí nǹkan kan. Tí ó bá ṣe pé àwọn náà wọn kì í ṣe èèyàn, torí èmi ò kà wọ́n kún èèyàn, torí kò sí òbí tó máa wà nílé ayé ọmọ. Ṣé àwọn àgbàlagbà tó pòwe wọn ò mọ nǹkan tó ń sọ ní tọ́ni ọmọ ẹni ò lè burú títí tí ká lè fẹ́ kó pàjẹ́.
Ká lè fẹ́ kó pàjẹ́. Àwọn àgbà máa tó ń sọ.
Ká sì wá sọ wípé ọmọ yẹn ò tiẹ̀ wá da síyàn náà, èèyàn ò ní fẹ́ kó kú. Ọmọ ìyá àtọmọ ìyá gan ń jà, wọn ò fẹ́ kó kú.
Wọn fẹ́ kó já sí ọ̀rọ̀ ó ṣe kú.
Bẹ́ẹ̀ ni, bí kó kú kọ́. Ṣùgbọ́n ìwọ tó wá jẹ́ ìyá gangan tó bí ọmọ ẹ, ó rí gbogbo nǹkan tójú ọmọ yẹn rí nígbà tó wà láyé. Ṣé gbà kò mọ ni ká sọ ni, àbí gbà tó sì ń fẹ́ra wọn?
Àbí gbà tó ti wà á dé tán.
Àbí gbà kò mọ tó jẹ́ pé wọ́n ṣe yín bí ẹran.
Tí Mohbad gan fi lè sọ pé màmá tójú yín ò bá gbà, Ẹ máa lọ rí.
ẹ máa lọ. Táwọn náà ò dẹ̀ lè sọ nǹkan kan bẹ̀ lóòótọ́ lọ́jọ́ yẹn tọ́ dẹ̀ láwọn lọ.
Ó ní bó ṣe jẹ́.
Àti ibẹ̀ yẹn lèmi ti mọ̀ wípé tó bá jẹ́ pé àti nǹkan kan ti ṣẹlẹ̀ ńgbà yẹn tá ti ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí láti ilẹ̀ ni, ibẹ̀ láti máa mọ̀ wípé ìyá Mohbad gan, àwọn gan wọn ṣuṣu jẹ. Torí láti ilẹ̀ ló wọ́n ti rí pé ìyá yìí easy láti mú. Torí tó bá jẹ́ lòmíì nírú ọjọ́ yẹn, ìyá yẹn máa dàbẹ̀ yẹn rú o, ìkómọ yẹn ò ní take place o. Tó bá jẹ́ ìyá mi Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pẹ́ lómi ni. Ọjọ́ yẹn gan ni wọ́n á ti mẹ́tọ́
Ọjọ́ yẹn náà ti máa mẹni tó lọ́mọ, torí ìyá yẹn máa takú ni tó máa sọ́ di nǹkan mímọ́ wọn lọ́wọ́.
Tó bá dẹ̀ sọ di nǹkan mi, wọ́n á lè sọ pé wá kápẹ́ tó fẹ́ gbọ́ nìyẹn.
Ẹ̀yìn kọ́ lẹ lọ́mọ.
Ọmọ ẹ̀kọ́ ló lọ́mọ ẹ̀ máa gba nìyẹn
Ó ṣeé ṣe kí Mohbad gan kó ti yọ nínú àjàgà yẹn lásìgbà yẹn.
Òótọ́ ni, òótọ́ ni, ìyá mi ò ní gbà.
Ìyá mi ò ní gbà, ṣùgbọ́n gbogbo bẹ̀rẹ̀ náà ti ń rí bí wọlé sí ìyá Mohbad lára pé eléyìí dùn mú. Ṣùgbọ́n wọ́n rí wípé bàbá Mohbad ó ní nǹkan tó ju nǹkan táwọn ní lọ. Kì í ṣe pé bàbá Mohbad lówó lọ́wọ́ o, kì í ṣe pé ó nípò, kì í ṣe pé lẹ́kan ló ní tí èèyàn kan ò ní rú ẹ̀rí, ṣùgbọ́n ó ní ẹnìkan tó ju ẹni táwọn ní lọ́nú ayé, ó ná lóhun nínú. Wọ́n ti rí wípé bàbá Mohbad ní nǹkan táwọn ò ní. Òun ló ṣe jẹ́ pé ọ̀dọ̀ bàbá Mohbad náà kọjú ìjà wọn dà.
Náà ṣe wọ́n bá ṣe kẹ̀yìn òun àtọmọ ẹ̀ síra wọn pé wọ́n ló tún dàbí ẹni pé ìwọ máa tún lè jẹ́ kọ́mọ yẹn tètè kó tún mọ nǹkan tó ń ṣe. Wọ́n kẹ̀yìn ara wọn síra wọn. Ṣùgbọ́n ìyá Mohbad ó wá wo ìyá Wùnmí débi pé ìgbà tí Kàrímọ́ wálé ń gbà yẹn, gbogbo bí ìyá Mohbad bó ṣe ń pọ̀ mọ́, tó ń fò mọ́, tó ń fò mọ́, làwọn èèyàn náà ṣe fídíò náà ń gbé jáde pé ẹ máa wáyé yẹn, ọmọ ọmọ ojú ọ̀rá lárí, ọmọ ìjọbẹ̀rí tó ń jápọ̀ àyà, tẹ wá ń fò, tẹ wá ń ṣe gbogbo nǹkan bálabàla, ọmọ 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 ológo ìdílé wọn. Mi ìmọ̀gbà tí ìyá Mohbad tún lè rọ ọmọ ológo mi inú ìdílé ẹ̀.
Ah, ṣe pé Ọlọ́run ló ń sọ ìdólógo, ẹ̀ẹ̀kan ló dẹ̀ máa ń sábà wá.
Ẹ̀kọ́ ni tó bá ti àwọn olóyìnbó náà ṣe máa sọ pé opportunity come but once. Tó bá ti wá, grab your copy ni.
Ẹ̀ẹ̀kan ló máa ń sábà wá.
Ṣùgbọ́n wọ́n ti sọ ògo yẹn nù. Àwọn wá rò wípé bóyá nǹkan kan wà táwọn lè fi gain ògo yẹn padà. Gbogbo nǹkan tó lè wù kí ìyá Mohbad fojú sí ń ta, Mohbad lè fún wọn ní nǹkan tó jù yẹn lọ.
Lọ́pọ̀lọpọ̀, kódà tó pọ̀ gan.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tó lè wù kọ́ rò pé bóyá àwọn fẹ́ rí gbà lọ́wọ́ Wùnmí àbí lọ́wọ́ ìyá Wùnmí, ọmọ wọn á ṣe ó máa ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ. Ọmọ tó lè rí wọn gbà tó ń rún pa ìyá tó fọmọ́lẹ̀ fún 10 years, bóyá ọmọ kan ìgbà tó ọmọ gan ṣẹ̀ ń gbọ́jú tó mọ̀ pé 10 years gan ni, bóyá ó ti ju 10 years lọ tí ìyá gan ti fi bàbá lẹ̀.
Ṣé bóun ni bàbá yẹn sọ pé 15 ni wọ́n lọ́mọ gan book ní yẹn kéré ni.
Ṣe ti gbọ́?
Bàbá ní 15.
Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? Tó bóyá ńgbà tó mọ́ṣẹ́ ń gbọ́n àbí bóyá ọmọ wò pé jẹ́ kí n bù kéré lọ́mọ ṣe sọ bẹ́ẹ̀ yẹn, ọmọ wà bù kéré bẹ́ẹ̀ yẹn, ọmọ tún wá rí ẹ tó ń rún pa kó wó 15 years tó fi fílẹ̀. Ọmọ yẹn mú ẹ pé má jẹ́ kí n jẹ́ kí ìyá yìí, má jẹ́ kí ìyá yìí kọ́ máa tara ìyá ìbú mi. Wọ́n á máa ní ẹ o àwòrán ọmọ star ni ìyá ẹ̀ nìyẹn. Mọ́mísí mi máa ń pòwe kan fún wa ńgbà tá a sì kéré, bóyá afẹ́fọṣọ wa ní kíni òṣìpàlàbà ṣípàbọ̀ fún àbò bímọ lẹ́ẹ̀mejì pasán láró, wọ́n ní adáǹtà má dá lé. Mọ́mísí mi máa ní rárá, ẹ kó wá fúnra wọn náà máa bá wa fà. Tábà wá ní kí ló dé, wọ́n ní káwọn wá máa jáde kó wọ́n máa sọ pé òórí bí ìyá ṣe dá, òórí báwọn ọmọ ẹ̀ ṣe ń rún pa. Ó ní ṣe bí òun gangan náà ń bù yẹn, òun náà lòun náà rún pa yẹn. Nígbà tó ọmọ bá rún pa tí ìyá dẹ̀ ń da tó kó pancake sójú tó ń jáde tó ń dọ́rẹ́gẹ́, òun ni Mohbad rò wípé kọ́ máa ti ara yẹ òun bú òun.
Ah, ó ti di Wọ́n á dẹ̀ fi bú tí ò bá ṣe tó ṣe yẹn.
Ó dẹ̀ wá ṣe, ó tún wá mú ẹ wá sílé tó yẹ kó wá dáàbò bo ọmọ ẹ. Tó bá jẹ́ pé rìn náà ló wá fẹ́ rìn, kó wá nọ̀sẹ̀ síta, kó wá rìnrìn yẹn, kó má wá jẹ́ kí èèrà rìn ọmọ yẹn. Ṣùgbọ́n ìyá Mohbad ò ṣe. Àìmọye òbí tó ń gbàjẹ́ torí ọmọ ẹ̀. Òbí mi mùsùlùmí ni, ó tójú bọ ṣọ́ọ̀ṣì torí ọmọ. Òbí mi kírísítẹ̀nì ni, ó tẹsẹ̀ bọlé aláàfáà torí ọmọ. Òbí mi kò tiẹ̀ ẹlẹ́sìn ìgbàgbọ́ ni, ó sì torí ọmọ ó lọlé oníṣègùn, ó nọ̀sẹ̀ síta, ó lọlé oníṣègùn torí ọmọ. Ṣùgbọ́n ìyá Mohbad yóò ṣe lè nísìnyí báyìí. Ọmọ yẹn tún wá kú. Kí n ṣẹ̀ṣẹ̀ wá lọ sórí ètò tá a gbé wá gangan. Ọmọ yẹn tún wá kú tán, tó wá yẹ kí ìyá Mohbad kó mú ìyá àti Wùnmí àti ìyá ẹ̀ kó fún wọn gbẹ. Ó wá fún wọn gbẹ, àwọn ló wá sọ́dọ̀ rẹ̀. Nísìnyí báyìí tẹ́ ti wá mọ nǹkan tó wá ń ṣẹlẹ̀, ẹ wá mọ nǹkan tẹ́ fẹ́ ṣe mọ́, ẹ mọ bí tẹ́ fẹ́ sáwọ̀ mọ́. Wọ́n wá ní èdè àìyedè ń ṣẹlẹ̀ láàrin wọn. Èdè àìyedè ò tí ì ṣẹlẹ̀ láàrin wọn o, torí Wùnmí gan mọ̀ pé iná ti fẹ́ máa dilẹ̀ lẹ́yìn aṣoṣù yẹ òun. Wùnmí gan ti mọ̀, ó ti mọ̀.
Fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Wùnmí ti mọ̀ pé iná ti fẹ́ máa dilẹ̀ lẹ́yìn aṣoṣù jẹ òun. Ìgbà tí ẹ̀ Mohbad ti padà lẹ́yìn ẹ̀ ló ti ń wò ó.
Àlọ́ sọ́jọ́ kan wọ́n ló sọ pé ìyá kan òun sì ń bọ̀, inú ń bí lọ́wọ́ ni.
Ẹ ṣe bí òun náà ń wò pé ìyá ọkọ òun ṣì máa wá. Ó ṣeé ṣe, má jà sọ pé kò lè ṣeé ṣe, torí òun ló mọ iná tó dá, òun dẹ̀ ló mọ nǹkan tó fi mú ìyọkù ẹ̀.
Àmọ́ tí ń ka ọjọ́ báyìí, ó mọ̀ tí ń lọ sóṣù.
Bẹ́ẹ̀ni.
Ìyá yóò mọ̀ padà wá.
Kò máa tí ì padà wá.
Níta kan tó gbọ́ ni pé ìjà tó ti ṣẹlẹ̀ láàrin ìyá Mohbad àti ìyá Wùmí, mo ní àkíní yẹn máa ń lọ bẹ́ẹ̀ náà nìyẹn.
Ìyá Mohbad dẹ̀ ní ó rí wípé nǹkan tóun expect kọ́ lóun bá, ó wá rí pé Jòsí gan ó ti wá di èèyàn pàtàkì. Ṣàṣàlẹ́ni tí ò mọ Jòsí tí ò fẹ́ jókòó pẹ̀lú Jòsí báyìí, ṣàṣàlẹ́ni tí ò fẹ́ máa pe Jòsí lọ́rẹ̀ẹ́ mi, ọ̀rẹ́ mi ni. Wọ́n ní Èkó òbáládùn owó ṣe.
Kò sí kó ìbáradà wò ṣe.
Òun náà ti wá rí pé Jòsí gan ti wá di èèyàn gidi, torí ẹnu wọn láti mọ̀ pé Jòsí ní daddy Mohbad ń jẹ́. Jòsí yẹn kò jìnnà sí wọn lẹ́nu. Jòsí Jòsí ni.
Ó kọ́ ẹ wá go viral.
Ó wá go viral.
Kódà ọ̀sẹ̀ tí ọ̀wà kì í wù gan kókò Jòsí.
Jòsí ti wá dọ̀rẹ́ gbogbo ayé, ó ti wá dẹni ayé ń fẹ́.
Ètò gan Jòsí jó ní ta fi lẹ̀, ibi tó ń rò pé owó láti máa jáde, owó ò yọ ń bẹ̀ mọ́.
Ó wá wù àwọn náà. Wọ́n dẹ̀
Àwọn yẹn ń jẹ owó ṣùgbọ́n wọn fi fún un.
Wọ́n tún wá lọ kóòtù. Ó ní coroner inquest tó lọ yìí, ó rí báwọn èèyàn ṣe ń yọ̀ mọ́ Bàbá Mohbad.
Jòsí. Kájá kúpè Jòsí.
Jòsí, ó rí báwọn èèyàn ṣe ń yọ̀ mọ́ Jòsí, ó wá rí pé òun òkúta náà fi ń lé òun.
Ìyàtọ̀ wà ńbẹ̀.
Bàbá Mohbad wá di ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé ń yọ̀ mẹ́yẹ.
Grandma Àfin, ẹ káàbọ̀ sórí ètò màmá mi.
Ẹ káàbọ̀ mà. Wọ́n wá ń yọ̀ mọ́ bàbá Mohbad, wọ́n wá ń fòkò lé òun kiri. Kí lẹ wá expect? Òun náà fẹ́ sa gbogbo pa ẹ̀. Lóòótọ́ o, mi ò ní ìyá Mohbad ti padà finally o. Gẹ́gẹ́ bí Wùnmí ṣe sọ pé ó sì lè padà, mo nígbàgbọ́ wípé ó ṣeé ṣe kí ìyá Mohbad padà. Ṣùgbọ́n ìyá Mohbad jẹ́ ẹ̀dá kan, ọpọlọ ìyá Mohbad ó dàbí ọpọlọ ọmọdé. Wọ́n máa ń sọ pé téèyàn bá ti dàgbà, èèyàn máa ń dọmọdé. Bóyá àgbà ló ń ṣe wọ́n ni.
Àwọn òdẹ tí ìdàgbà irú ọlọ́lọ́mọdé bẹ́ẹ̀ yẹn.
Ọ̀ ká sọ wípé wọ́n ọpọlọ wọn like bíi pé wọ́n ní ọpọlọ tó sharp bẹ́ẹ̀ yẹn. Ṣe mọ̀ pé gbogbo èèyàn náà kọ́ nísìn bí kéèyàn wà school, bí ọ̀rọ̀ tẹ máa ń sọ fún wa wípé principal yín máa ń jẹ́ kó yé yín pé kò ń ṣe gbogbo yín tẹ wà ní kíláàsì yìí náà lẹ máa lówó.
Ẹ̀rọ tí ọ̀rọ̀ yìí àní pé yóò dẹ̀ wò wá báyìí, á ní bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, ẹni tí ó ṣerú ẹgbẹ́ rẹ̀ wà á wà máa ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ẹ tàkàdánù o.
Ẹ tàkàdánù. Kì í ṣèpè.
Ẹni tí yóò ṣerú ẹgbẹ́ ẹ̀ ó wà nù yín.
Kì í ṣe pé, kì í sí ṣàdúrà.
Gbogbo yín kọ́ ni yóò dáa fún o.
Ṣé kò wá rí bẹ́ẹ̀? Ẹ jọ, ṣé kò wá rí bẹ́ẹ̀? Ṣùgbọ́n gbà yẹn máa wò pé kí lélẹ́yìn sọ ń ṣépè fún wa.
Ọlọ́run ní yóò jẹ́ mi, Ọlọ́run ní yóò jẹ́ mi.
Ọmọ mi àlọ́ sọ fún ìyá ẹ̀ lé pé principal wa ń ṣépè fún wa. Ṣùgbọ́n ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí.
Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Òǹkálùkù ló mọ ibi tó wà báyìí.
Tó wà.
Ẹni tó soríire wà, ẹni tó sorí burúkú ó wà ńbẹ̀.
Ẹni sorí ibú wà. Bẹ́ẹ̀ ni, ó wá dàbí ọ̀rọ̀ ìyá Mohbad pé ọpọlọ tí wọ́n ó jẹ́ ọpọlọ kékeré, ọpọlọ kékeré ní ìyá Mohbad ní. Ọpọlọ wọn ó dùn tètè sáré fà. Tí ìyá Mohbad bá rí ẹnìkan tó mú ìyá Mohbad mọ́ra, tó sọ fún ìyá Mohbad pé ẹ wo 1 million lélẹ̀, ẹ wo lè yẹyin lẹ ní o. Ó dàbí kan ní wọ́n gbà kàrà wá gba dùndùn lọmọ kéékèèké fi mojú èèyàn dáadáa. Tó bá fi tàn ìyá Mohbad, ìyá Mohbad máa sọ gbogbo nǹkan tó mọ̀. Ìyá Mohbad tèmi ń wò yẹn, tó má tàn, ìyá Mohbad máa sọ gbogbo nǹkan tó mọ̀, torí bóun gan ṣe wà yẹn, ilé ayé ti sú òun kò mọ bóyá ayé lòun wà báyìí, bóyá ọ̀run ni. Ó dẹ̀ tún ṣeéṣe kí ìyá Mohbad náà máa wò wípé báwo náà ṣe máa ń pòwe yẹn, wọ́n ní ẹ̀ kọ́ máa pa, kọ́ máa pa, tó pípa náà ló máa padà gbẹ̀yìn. Òun náà lè ti máa wò pé wọ́n ní téèyàn bá sáré kó má kú, kó má tẹ̀, tó bá ti tẹ́ eré kó má kú lókun. Nǹkan tẹ́mi lérò pé bóyá ìyá Mohbad ń ṣe ń sìn nìyẹn. Ó ti tẹ́, ìyá Mohbad ti tẹ́, eré kó má wá kú lòun náà wá fẹ́ máa gbìyànjú láti máa sáǹsì pé kó má wá padà pa òun. Kí lòun wá fẹ́ ṣe? Ṣùgbọ́n ní tèmi o, mi ò sọ pé ìyá Mohbad ti padà, mi ì dẹ̀ sọ pé kò tí ì padà, pé bóyá ó ti darapọ̀ mọ́ justice finally àbí kò tí ì darapọ̀ mọ́ justice finally, I can't say. But nǹkan tí mo mọ̀ ní wípé ìyá Mohbad ti ń gbẹnu lé díẹ̀díẹ̀. A lè gbà, a lè má gbà, opinion oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n èmi mọ̀ pé ìyá Mohbad ó ti ń gbìyànjú díẹ̀díẹ̀, ó ti fẹ́ máa gbẹ́nu lé àwọn, ó ti fẹ́ máa darapọ̀ mọ́ justice. Ó ti ń gbẹ́nu lé pé mo fẹ́ máa darapọ̀ mọ́ justice o, ó ti ń gbẹ́nu lé. Ṣùgbọ́n màá wá gbà ládùúrà fún wọn, kọ́lọ́run fún wọn ṣe. Màá tún wá gbà wọ́n ní àmọ̀ràn. Lóòótọ́ mi tó gbà wọ́n lámọ̀ràn torí mo mọ̀ pé wọ́n máa ń wo ètò wa, gbogbo wọn ló máa ń rí.
Gbogbo wọn ló máa ń rí.
Màá tún wá gbà wọ́n lámọ̀ràn wípé kọ́ máa fi ọ̀rọ̀ lọ Ṣadé.
Ṣadé, Ṣadé.
Àbúrò wọn.
Àbúrò wọn yóò kè.
Bẹ́ẹ̀ ni, kí ìyá Mohbad má fi ọ̀rọ̀ lọ Ṣadé débi wípé òun fẹ́ gbọ́ advice lẹ́nu Ṣadé.
Lẹ́nu Ṣadé.
Torí ṣekúṣẹyẹ ni Ṣadé.
Ok.
Ṣekúṣẹyẹ ni.
Òun ni Ṣadé.
Bẹ́ẹ̀ ni, kọ́ face, kọ́ follow mind wọn. Nǹkan tẹ̀mí wọn bá ti ní kọ́ ṣe ní kọ́ ṣe. Káwọn náà dẹ̀ wò wípé àwọn làwọn bí ọmọ yẹn táwọn da ẹ̀jẹ̀ lé lórí.
Ok.
Kọ́ wò wípé àwọn làwọn dẹ̀jẹ̀ lé ọmọ yẹn lórí.
Ọmọ yẹn lórí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀túnba ọ̀tún ọ̀tún Ọ̀túnba fẹ́tẹ́ wọlé.
Kó gbìyànjú. Kó gbìyànjú kó sọ nǹkan tó bá mọ̀ lórí ikú ọmọ ẹ̀. Ẹni mi ò jẹ́ ní èèyàn, mi ò jọ èèyàn.
Èèyàn mi ò ṣe.
A lè fi wá láàárọ̀ lásán o.
Ṣé àmọ̀ pé tẹ́ ẹ sọ lánàá nìyẹn?
Torí Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí. Ọ̀túnba sọ bẹ́ẹ̀ lánàá. Ṣé ẹ̀gbọ́n tó ní táwa sọ bọ́tà àwọn Ọ̀túnba sọ ilé ayé lágbára.
Ọ̀rọ̀ ilé ayé nìyẹn tí má sọ wípé torí pé àbúrò mi ṣẹ́ mi lẹ́nìí, mo wá fẹ́ mú ẹlòmíì torí pé yẹn ń gbà mí lámọ̀ràn àbí mo ránṣẹ́ ń sáré lọ fún mi, mo wá rò pé ó lè dọmọ ìyá mi. Màá ṣe bí ọmọ, màá ṣe bí bàbá ò lè dàbí bàbá o. Bẹ́ẹ̀ ni màá ṣe bí ìyá ò lè dàbí ìyá, màá ṣe bí ọkọ ò lè dàbí ọkọ. Tí Mohbad bá rò wípé àwọn tó kù tóun gbójúlé yẹn wọ́n lè ṣe ọmọ fóun, bàbá ńlá ni o. Torí nǹkan tó ṣe fún ọmọ ẹ̀ ọkùnrin, àkọ́bí ẹ̀ lọ́kùnrin, nǹkan tó ṣe fún àwọn ọmọ yẹn ń wò ó. Bẹ́ẹ̀ làwọn ọmọ ọmọ ẹ̀ náà jókòó náà ń wò ó tó máa padà san fún.
Ẹ̀yin tẹ́ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tá à ń gbé yẹ̀wò òun ni pé ojú wo lẹ fi wò ó ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ pé ìyá Mohbad àti ìyá Wùmí, wọ́n ní ìjà ńlá tó lápẹ̀rẹ̀ wọ́n ló ti fẹ́ bẹ̀rẹ̀ láàrin wọn báyìí.
Kán yára wọn láṣọ, kán sọ̀rọ̀ wọn di wèrè sí gbòòrò.
Àmọ́ kó tó di pé a wà lọ sí ojú òpó lẹ̀, èyí tẹ́ máa dá sí òun láti sọ yẹn, kẹ́ wá tó dá sí, ẹ jẹ́ ká sáré polówó ọjà bíi méjì. Lẹ́yìn ìgbà yẹn, a máa wá sí ojú òpó lẹ̀, ẹ lè láǹfààní àti bá wa dá sí.
Ọlásùnfíìs Nigeria Limited àti Bàbá Promo tún gbé titun jáde o. Orí olórí làkọlé èyí o. Ọ̀rọ̀ abẹ́rẹ́ lẹ́ra tẹ̀wò tẹ̀ kan sára. Tọ̀tẹ̀ ìdálágàjù orí olórí ni. Ó kọjá àfẹnuròyìn, ó lè jù ó lè kú. Ọ̀tá wa yóò máa ṣe wàhálà kiri ni lórí asán bá ń sá.
You are as good as your last job. Òyìnbó ló sọ bẹ́ẹ̀. Orú abẹ́rẹ́ tí mo ṣe lẹ́ẹ̀rà tẹ́ wò tẹ́ kan sára. Eléyìí tó wá gbé bọ́dì tán. Orí olórí làkọ́lé ẹ̀. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín dáadáa. Wálé làwọn bàbá promo ló produce ẹ̀. Adébáyọ̀ Tìjàní lọ́ba ń direct ẹ̀. Pẹ̀lú àwọn ìràwọ̀ òṣèré tó kópa nú ẹ̀. Èdè Oǹdó ni Bímbọ́ ṣe rán pọn tán láti bẹ̀rẹ̀ dópin. Ó kọjá bẹ́ẹ̀ o. A ti gbé jáde báyìí. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. Láàrin náà Òṣòdì Èkó. Ẹ ṣàmì, ọ̀tá yóò ní gbádùn. Yóò mọ̀ ṣe wàhálà kiri. Ẹ ra sinimá tuntun Orí Olórí kẹ́ wò kẹ́ gbà. Ó ti jáde. Ẹ ṣé o.
Ọlásùnfíìs.
Lẹ́yìn kìràkìtà òòjọ́, kárìbìrì faralílẹ̀ ló tọ́. Akima Hotel, àjòbí ilé yìí, ẹgbà bẹ́ẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa ilé ìtura tó dúró re, tó dùn ún wò, tí fọkànbalẹ̀ oníbàárà wọn sì jẹ́ lógún, Akima Hotel lẹ́ ń ké sí. Bí iná bàbá ṣẹ́jú pẹ́rẹ́, ẹ̀rọ amúnáwá standby generator ti dáhùn lọ́wọ́ kan. Agbègbè Akima Hotel tuni lára, ó sì dùn gbafẹ́. Ààyè ìgbọ́kànsí lọ sún àdàdà. Bẹ́ẹ̀ làbò tó péye ń bẹ fún ẹ̀mí àti dúkìá ẹ̀yin oníbàárà. Bákan náà lẹ́ láǹfààní àti máa wo ohun gbogbo tó ń lọ káàkiri àgbáyé lórí amóhùnmáwòrán wọn. Oúnjẹ tilẹ̀ yìí àti tòkè òkun wà ní yàrá àdáná wọn. Ohun mímu tó tutù dódó wà ní bá wọn lóríṣiríṣi bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Owó tí ò ga jara lọ ní yàrá kọ̀ọ̀kan níbẹ̀ o. Ẹ wò ó, Akima Hotel gbóúnjẹ fẹ́gbẹ́, ó gbà wò bọ̀. Akima Hotel wà ní nọ́mbà 42 Bọ́ládalẹ̀ Street, Oṣòdì, Lagos. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08027831929. Akima Hotel, ah, eléyìí ò lẹ́lẹ́gbẹ́. Lẹ́yìn kìràkìtà òòjọ́.
Chapman Bitters lógbòde, òun láyé ń mú. Jẹ̀díjẹ̀dí ẹ̀yìn dídùn ò sí mọ́, kò lọ́tí nínú rárá. Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters.
Chapman Bitters ó wọ̀lúdé, ó mèlú tìtìtì. Ìwúlò rẹ̀ kọjá àfẹnuròyìn. Ó wúlò fún tọkùnrin tóbìnrin, inú tó ń kùn, inú tó ń kùn, nǹkan obìnrin tó ń ṣe ségesège, ẹ̀yìn rírò sí mọ́. Tó o bá ti ń gbé Chapman Bitters lura by popular demand, ó ti gbàgbóró kan. Ẹ máa bẹ̀rẹ̀ fún Chapman Bitters. Ó ti wà káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó tó bá ń ta quality ládùúgbò yín. Chapman Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Kẹ́ ẹ máa lọ kó kẹ̀tíkẹ̀tí ní nọ́mbà 55 and 56 Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Chapman Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀lẹ̀ ti máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flọ́ṣà ló ń gbé jáde Chapman Bitters.
Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura.
Bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ìpolówó tí lè ṣe Chapman Bitters òun la fi máa parí ẹ̀. Àti Àdùfẹ́, ọmọ ẹ̀ka kéde oyè mọ́mì yìí, torí mo rí i pé orúkọ wọn ó máa ń dùn lẹ́nu yín.
Ṣá. Ó máa ń dùn gidi.
Chief Mrs.
Mrs.
Harrison Ọbáfẹ́mi láti UK.
Ah.
Mọ́mì wa láti United Kingdom. Ẹ mọ̀ pé oyè kan ń bẹ tó wọlé ní nǹkan bíi àmàtí náà lọ bíi 3 weeks báyìí.
Ẹ àti tó.
Àbí ẹ mọ́mì wa Mrs Abímbọ́lá, àwọn náà sọ pé ó yẹ ká ní yèyé mòfin of QH Radio.
Mòfin. Àmọ́ èmi ni màá gbowó oyè yẹn.
Ẹ̀yin lẹ gbowó. Ah, bó la ṣe àfẹ́ ṣe? Èmi náà fẹ́ gbà, èmi náà ní tí mo fẹ́ fi ṣe.
Ayọ̀ ẹ̀yin kí lẹ fẹ́ fi ṣe?
Ẹ ṣàmọ̀ ogun kan tó wà nílẹ̀.
Ẹ wo iṣẹ́ àfilẹ̀ fáwọn, ẹ jẹ́ káwọn máa gbà á, ẹ̀yin fílẹ̀.
Ok.
Gbàmùgbẹ̀mù lẹ́yìn máa ń gbà. Ẹ jẹ́ kí àwọn chẹ́ǹjì yẹn yín Ẹ káwọn máa lẹ̀ bẹ́ẹ̀.
Kẹ́yìn máa lò ó. Àwọn náà tó bá ìyẹn náà ṣe máa jà wọn yẹn ní ọ́fíìsì yín náà.
Irọ́ kò ká kankan.
Ah, ah, kábíyèsí ọba Yorùbá fẹ́ tẹ.
Ẹ gbà mí o, kábíyèsí tún bá mi dùn.
Kábíyèsí àrí ṣé ẹ̀rọ kábíyèsí òdòwó mọ̀ ni. Kábíyèsí ọba Kazeem, ọba Yorùbá fẹ́tẹ́, wọ́n lọ Wọ́n ní ọba gbẹ́sẹ̀ lé, ṣùgbọ́n wọ́n ti gbẹ́sẹ̀ lé tán.
Kábíyèsí o.
Má gbé tọ̀hún kọ́ dákun.
Kàn mọ́ gbẹ̀sẹ̀ pé tọ́ba bá fi lè gbẹ́sẹ̀ lé pé gbáó ọlọ́ọ̀ni tọ́ba sọ pé
Kọ́ má gbẹ́sẹ̀ lé, kọ́ yẹsẹ̀. Ó ti lọ nìyẹn. Kábíyèsí o, ẹ má gbẹ́sẹ̀ lé, dákun.
tọ́ba ní sọ pé ó ti lọ, téèyàn bá fi lè ní ó ti èyí ò ní kábíyèsí ẹ mọ̀jọ́ lọ.
Ó ti ilé yìí ò lọ o. Ẹ má jò lọ.
Akí mọ́mí wa, Chief Mrs.
Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK.
Adébọ́lá Harrison Ọbáfẹ́mi ẹ̀yìn àwọn ní yèyé mòfin of QH Radio from Ghana to anywhere.
Wow. QH Radio. Ẹ pàtẹ́wọ́.
Ẹ ṣeun.
To the world.
To the world
Wow, from Accra to the world. To the whole world.
Yèyé mòfin QH Radio, mọ́mí wa Chief Mrs.
QH Radio. Oyà mọ́rí o. Àbí Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Adébọ́lá Harrison Ọbáfẹ́mi. Táwọn yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní pè wọlé sìn ẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní congratulate wọn. Oyè tí yín náà ń bọ̀ o lẹ́yìn tí lẹ́yìn tẹ́ ẹ̀ bá tí yèyé ṣe great grandma tó ti foyè mí lẹ́ o, ìyẹn tó máa wà fẹ́ lómi.
Àti jáwé oyè.
Great grandma láti UK, ìyẹn náà tó wọlé. So yèyé mòfin ẹ̀, mọ́mí wa Mrs.
Chief Mrs.
Chief Mrs.
Adébọ́lá Ọbáfẹ́mi.
Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
Ó yẹ kó fún mi lówó orúkọ yẹn gan.
Láti UK.
Mi ìgbàgbé rí.
Ok, ọ̀ya, ẹ wá take over kí aṣojú òpó lẹ́yìn tá a gbé wá sórí ètò òun nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Kí a ẹ̀jẹ̀ àkọ́kọ́. Hello.
Hello.
Ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba wa kí wa lórí rédíò, Ọ̀túnba náà tún pè wá, Ọ̀túnba ti QH Radio láti Amẹ́ríkà.
Wà nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò tó.
Aláàjì, Ẹ kú ètò.
Ẹ wo, àwa nìyẹn o. Ẹ kíyà olóyè tuntun, Chief Mrs Harrison Ọbáfẹ́mi láti UK.
Yeah, Mo ń bọ̀ wá kí wọn. Àǹtí Àdùfẹ́, ẹ jẹ́ kẹ́yìn tẹ wọ́n studio náà.
Àwa nìyẹn o. Yes sir.
Ẹ ṣeun.
Mo kí yín, ẹ kú ètò. Mo dẹ̀ kí mo kí gbogbo ilé, mo kí gbogbo QH family.
Yes sir, àwa nìyẹn sir. Yes sir.
Mo wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí mọ́mì wa tí tó ṣẹ̀ṣẹ̀ joyè lénìí.
Ìyá olóyè tuntun.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí wọ́n o.
Yes sir.
So, kí wá sáré lọ sí ara program tẹ gbé wá lénìí.
Èyí tá a gbé wá pójú wo lẹ fi òye ìjà ńlá tó ló fẹ́ bẹ́ẹ̀lẹ̀ yẹn òun yà wá lẹ́nu, ẹ jẹ́ àjọ fi òye gbé sà.
Ẹ ṣe mọ̀ pé gbogbo nǹkan tá a máa ń discuss lórí platform yìí, a máa ń sọ wípé kí gbogbo wa máa ṣáà láti máa kọ́gbọ́n níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Because everything tá à ń discuss yìí o, fẹ́yàn tó bá farabalẹ̀, á rí there is one níbẹ̀. Ṣé wàá rójú tí mo fi wò ó to answer your question, Alhaji, òun ni wípé ìjà yẹn ó jẹ́ kó ti wà tipẹ́.
Yes sir.
Ṣé rí ti jà tipẹ́ tó jẹ́ kó ti ṣépè fúnra tó jẹ́ kó ti aṣọ mọ́ra wọn lọ́rùn di wípé kó tó di pé Mohbad kú rárá ló jẹ́ kó ti máa ja ìjà yẹn, ló jẹ́ kí ọmọ tó bá máa jẹ́ àṣàmú àti kékeré báyìí
Fúnra wọn. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Àti kékeré ni ó ti máa jẹnu ṣámṣám.
ló ti máa máa tẹnu ṣámṣám. Ẹ ṣé, àǹtí Àdùfẹ́.
Yes sir.
Ṣe rí àtìgbà tí ìyá ọmọ olórí burúkú yẹn tó ti ń fìlọ̀kulọ̀ lọ àwọn ìyá Mohbad àti bàbá Mohbad ló jẹ́ kí ìyá Mohbad ti kọ kínní yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe mistake láti pè ní ìyá Mohbad cause engineer sí ní káyé máa pè ní ìyá Mohbad. Ó jẹ́ kó ti kọ kínní yẹn. Ṣe rí ìsìn tó dàbí ẹ pé orí ẹ̀ iṣẹ́ ẹ̀ fẹ́ pé torí ẹ̀ bá fẹ́ pé ṣé mi ò tí ẹ̀ tí trust woman yẹn kan lẹ̀ náà.
Bẹ́ẹ̀ni. Èmi kò ì trust ẹ o.
Torí ẹ̀ bá fẹ́ pé bóyá kó mo ṣe ń wò ó dáa kó máa gbègbè irú gbèsè yẹn. Ọmọ ẹ̀ ló kù. Dání kò ń ṣe pé òun jẹ́ olórí burúkú èèyàn kan ní alájẹ ẹjọ́ ẹ má bínú.
Yes sir.
Ọmọ ẹ tó bí nínú ẹ̀. Wàhálà ìtàlá alájẹ, ó jẹ́ kó ti máa jà tipẹ́. Ó jẹ́ kó ti máa jà tipẹ́, kó ti rìn jìnnà sáwọn people yẹn, kó ti káti ẹ̀ wá sọ pé Mohbad lágídí, kóun ti irú ìkómọ gbogbo ìkómọ tó ń ṣe gbogbo nǹkan tó kóun ti dabẹ̀rú.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀, ó jẹ́ kó ti dabẹ̀rú náà, kó ti dabẹ̀rú, kó ti da gbogbo ẹ̀rú, but ó ń ṣe bí wọ́n bíà wọ́n bílíkì.
Bẹ́ẹ̀ni, ó yẹ kó ti dàbẹ̀rù. Wọn bíà náà ni.
Ó ń ṣe Ó ń ṣe bí wọn bí àwọn bílíkì ó lè bí ẹni pé wọn ò tiẹ̀ fowó tọ́. Ẹ wo contribution tèmi nìyẹn o. Ẹ jẹ́ kí n jẹ́ kí ẹlòmíì tún, kí n jẹ́ kí ẹlòmíì tún contribute so that káwọn ẹlòmíì lè contribute to the platform.
Yes, sir. Ọ̀túnba.
Ẹ kú ètò.
Yes, sir.
Káàkiri gbogbo ilé ìtajà ògùn òyìnbó.
Àwa ni ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́. Thank you.
Yes, sir. Yes, sir. Ọ̀dà.
Wà ní Owó Adé and Son Nigeria 55 and 56 Orí Yanrìn, Èbúté Èrò Market, Lagos Island, tàbí kẹ́ ẹ máa pè sórí 08029121445. Ẹ má gbàgbé o, Sapma Bitters ti wà ní Owó Adé and Son Nigeria Limited. Ibẹ̀ lẹ́tì máa kó ní Èbúté Èrò. Olúwa ló lọ pẹ́ Trado Medical Center, Bàbá Flọ́ṣà ló ń gbé jáde Sapma Bitters.
Chapman gbòde, ó dára fakọ àtàbọ̀ gbẹlura. Chapman Bitters ló.
Tẹ̀síwájú, Aláàjì.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kú iṣẹ́ ọpọlọ.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o.
Ṣé ẹ rí ọ̀rọ̀ ya Mohbad tẹ gbé wá yìí?
Yes sir.
Àwọn Èkìtì máa ń pòwe kan wá ní Yorùbá generally, wọ́n á ní ìwòyí ní àárọ̀ arúgbó ń sunkún oko.
Okay.
Ó sunkún òkè òkè, ẹ ṣe bá mi padà dáa.
Yes sir.
Ṣé ìyá Mohbad tí ò bá ṣe alátẹnujẹ, ṣé ó tiẹ̀ jẹ́ kó bá Wùmí gangan àpáti ìyá Wùmí, ṣó jẹ́ kó bá ìyá Wùmí gangan dà nǹkan pọ̀ rárá?
Àbí?
Because kò ń ṣe pé bóyá ìyá Mohbad ò mọ̀ game tó ń play láti ilẹ̀ yẹn náà ló tiẹ̀ ṣì ń bí mi inú. Kò síjà kan tó fẹ́ jà mọ́ báyìí, tèmi níbí ìbò fẹ́ jà. Kí ni ìjà olóyè fẹ́ jà tó fẹ́ mú ọmọ ẹ̀ padà wá? So tó bá tiẹ̀ níjà tó jà báyìí, ó kàn ń jà fúnra ẹ̀ ní kò ní túmọ̀ mọ́ because ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ ju ọ̀bẹ lẹ̀.
Ọmọ sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe ohun tó fẹ́ ṣe. Bẹ́ẹ̀ni.
Ọ̀bẹ ti ṣe tó fẹ́ ṣe. So gbogbo ìjà tó ń jà, tó bá tiẹ̀ ń jà, ó ń jà pé kóun náà lè rí nǹkan gbà ló ń jà fún sìn. Kò nífẹ̀ẹ́ Mohbad láti ilẹ̀ wá. Ẹ mọ nǹkan tó ń pè ní pé kéèyàn nífẹ̀ẹ́ ọmọ ẹni. Even bó bá tiẹ̀ wá ronú pò àdá pé àṣebígbà yẹn òṣòro ló dé, kò yé òun ni. Ìgbà tó wá ti di pé ọmọ tí wá ti rí ṣe, tó ti ń daṣọ àánú bù ẹ, tó ti ń tọmọ, tó sọ pé màmá mi, mo fẹ́ fún yín ní 5 million, gbogbo gbèsè ayé ẹ̀ ló yẹ kó fi dúró tọmọ yẹn, kó wá ṣe nǹkan tó jẹ́ pé ọmọ yẹn bá fi dáríjì. Ṣùgbọ́n torí pé tí ìyá máa kó tó kọjọmọ kan lọ, mi mọ nǹkan tó fà á. Ókè òun torí pé ò fẹ́ kí àdúrà àti òrùsà ò fẹ́ kó ṣẹ̀wọ̀n, ó tún fẹ́ gbé bàbá mọ́ra láti tún kọ́nà bàbá fọgbọ́n mu kọ́ lè ṣe ògbọ́n ẹ̀ lé. Tó bá kú sójà, tó bá kú lájà, ọmọ àjẹ́ tó pọ̀ mọ́ ẹni, ó máa pè ní kẹ́yìn ayọ̀ ni.
Lọ́dọ̀ nìyẹn, lọ́dọ̀ ni.
Òun gan ti mọ̀. Ẹ jẹ́ ń fi ẹlòmíì lẹ́kùn wọlé.
Ẹ ṣeun sà, gbógun mi gbogbo QH Radio, ẹ káàbọ̀ sà.
Mi ni o stop ṣe bẹ́ẹ̀ ọdún ìtàwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò ọlọ́yẹ onílàákàyè o.
Ẹ bá wà lọ tẹ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan ṣẹ́ ń.
Hello ma.
Ẹ ló ẹyin fún.
Yèyé Ọ̀kìn, QH Radio, ẹ káàbọ̀ ma.
Àwọn nìyẹn.
Yes ma.
Ṣàlàáfíà lẹwà.
Adúpẹ́ fọlọ́mù.
A dúró títí títí di on Saturday.
Ẹ má bínú mà.
Àwọn nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ má bínú mà.
Ààrẹ ń gbọ́.
Ẹ wò ó, àfi sùúrù, a sáré lọ ṣe one or two things ni mà.
Ẹ pẹ̀lẹ́. Ọ̀rẹ́ sọ̀kè alájì nǹkan ṣàlàáfíà lọ wà.
Àlàáfíà náà wà mà, àlàáfíà ni mà. Ẹ bá wa kí ìyá olóyè tuntun.
Tí wọ́n fi Jíde Babsala.
Àlàáfíà náà wà mà.
Kọ́ má gbé orúkọ mi fẹ́ lòmí o. Èmi ni mo sọ pé a fẹ́ yèyé mòfin o.
Yèyé mọ̀ fi yín náà lọ fún yàn. Àwọn ti sọ náà, wọ́n lẹ́yìn náà lẹ fún wọn.
Ó dà bẹ́ẹ̀ o.
Wọ́n ní yèyé Ọ̀kìn ló fún wọn.
Èmi ni o grandma láti UK. Bẹ́ẹ̀ ni.
Yèyé Ọ̀kìn ló fún wọn. Yes ma.
So kán àwọn ọmọ mi tán fún nípa fún lóyè, èmi náà máa sọ.
Ah, ah, ọmọ yín ló máa gbà, ẹ má wọrí, ẹ jẹ́ kọ́mọ yín gbà.
Torí èmi lálárinà.
Kò sí nǹkan tẹ́yìn fẹ́ fi ṣe, èmi ọmọ yín náà ni màá gbà.
Ó ti ó dà bẹ́ẹ̀, mi mind mi mind.
Ẹ ṣeun ma.
Ẹ ṣe gan, mo kí gbogbo ilé.
Ẹ ṣeun ma. Yes ma.
Mo kí àwọn tó ti pè, mo kí àwọn tó tún máa pè náà.
Yes ma.
Mo ṣáà kí everyone. Ẹ ṣe gan, mo kí Mairava o.
Yes ma.
Mairava, ẹ sanwó fún mi o, torí ẹ ti fẹ́ máa gbapò mi o.
Àwọn náà kọ́kọ́ gbapò yín lẹ́nìí, mo ní àwọn ti ṣáǹsì yèyé Ọ̀kìn o.
Àwọn náà gbapò mi ìtẹ̀síwá.
Yes, ma.
Ẹ ṣe gan.
Yes, ma.
Nǹkan tó ní ká dá sí. Ṣe rí ìyá ìmọ́lẹ̀ Abọ́sẹ̀dé? Ẹ rí i pé inú tèmi ò tiẹ̀ kí ń dùn sí náà, to be honest. Inú mi ò ń dùn sí Abọ́sẹ̀dé torí pé kí ni, kò ń ṣàbíamọ gidi. Ṣe mọ̀, ẹ̀kọ́ ti fojú mímu hàn láti day one. Day one tí ọmọ yẹn ti bímọ, even gan mi kẹ má sọ pọ́ńtẹ̀ tí bọ̀ǹgbà tó lọ ṣe tó lọ ṣe introduction mọ̀ mí mọ̀ ẹ́. Ẹ ojú ẹ̀ kó ti pé, ah, this is not on, kò yé yín? Because kì í ṣe mọ̀ pé àwọn, especially àwa Yorùbá, a máa ń like láti ṣe bírú engagement yẹn sìn.
Àgbọ́yé mà.
Ṣe mọ̀, tó bá yẹ pé bí irú onílù, ilé onílù lẹ ti jáde, ṣe mọ̀ pé wọ́n máa po onílù tó máa ṣe gbogbo, a máa ń like nǹkan tó mọ̀. So tó bá yẹ pé nǹkan tó ń really plan ni, tó yẹ pé mọ̀ mi mọ̀ gidi lọ́ lọ ṣe, aṣọ òkè máa pa aṣọ òkè ránṣẹ́ lọ́jọ́ yẹn ni. Aṣọ òkè, ó máa pa aṣọ òkè ránṣẹ́ lọ́jọ́ ìṣàn wa nìyẹn. Then ibi tí àwọn daddy ti wá, Èkìtì, àwọn tó máa sọ Èkìtì ńbẹ̀ máa wà ńbẹ̀, tó pé Èkìtì ló máa fi tọrọ ìyàwó, kò yẹ yín, tó máa fi ṣe gbogbo everything, tó bá yẹ pé it's a plan thing. So gbà yẹn ló yẹ kí bàbá màmá yẹn ti lajú pé, ah, kí ló wá ṣẹlẹ̀? Ìgbà yẹn ló yẹ kó ti sọ̀rọ̀. Ìgbà tó rẹ̀ wá tún sọ̀rọ̀, tó tún wá bí tó jẹ́ kó fọwọ́ kọ́ ọmọ tí ò lè wẹ ọmọ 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 ẹ̀, first ọkùnrin ẹ̀, ọmọ ọmọ ẹ̀ kò lè wẹ. Ìgbà yẹn ló yẹ kó ti lajú ẹ̀ wípé, ah, nǹkan kan wà ń bẹ̀. Kò ṣe gbogbo yẹn, kò yẹ yín. Ìgbà tí wọ́n bàbá àmọ́lẹ̀ ìyá ìyàwó ó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bàbá ìmọ̀, ṣé kò yẹ kó tún bínú gbà yẹn?
Àgbáyé mà.
Kò bínú. Ok, wọ́n tún ní kó lọ ṣe test fọ́mọ ká fi mọ̀ bóyá ìmọ́lẹ̀ ló lọ́mọ. Òun ló ń gba wájú tó ń gbẹ̀yìn. Ọmọ ọmọ mi ní o, ọmọ ọmọ mi ní o, tó ń gbé lọ́wọ́, tó ń gbé lẹ́sẹ̀. Ìgbà tó yá, kí ló ṣẹlẹ̀? Wọ́n gbá ọmọ yẹn gbà lọ́wọ́ ẹ̀ tó lọ́ sì pé bóyá wọ́n fẹ́ lò ó láti fi gba nǹkan lára ọmọ yẹn. Wọn ò jẹ́ kó fọwọ́ kan ọmọ mọ́. So kò yẹ kó tún lajú gbà yẹn náà. Kò tún lajú. Wọ́n tún gbogbo owó ìmọ́lẹ̀, wọ́n kó fún àbúrò ẹ̀, wọ́n kó fóun náà àti kí lorúkọ ẹ̀, Àṣànà Efolo, kò yẹ yín?
Bẹ́ẹ̀ni mà.
Gbogbo wọn, wọ́n jókòó lè. Ṣé kò yẹ kó tún sọ̀rọ̀ ńgbà yẹn náà?
Gbogbo ìgbà yẹn ló yẹ kó ti voice out.
Ẹ ti gbà tán. Gbogbo ìgbà yẹn ló yẹ kó ti sọ pé, ah ah, what's going on? Ìgbà tí John 10:10 ẹ òróǹro àkówábá àyà akíntẹ́yà bá ti mí ni tó tún bú bàbá ìmọ́lẹ̀, tó ń ṣépè fún, ah, ó ń ṣépè fún, kò tún sọ̀rọ̀ nípa pé ẹ bàbá ọkọ ẹ ló ń ṣépè fún, ṣé o fẹ́ ya wèrè ni? Kò tún sọ yẹn náà títí dìsí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n á ṣe sọ wípé ń sìn ó fẹ́ bá ìyá òróǹro jà.
Ìyá Wùnmí jà.
Èmi ṣẹ́rí kó jẹ́ ìbọn là iṣẹ́ bí ẹ ṣe ń sọ yìí, mi ò tẹ̀ believe ẹ̀. Ó dìgbà tó bá ju ẹ̀ lára wọn, wọ́n yọ lọ́rùn tí wọ́n búra wọn dáadáa, ẹ̀hẹ́n, tí gbogbo ẹ̀ tó dàrú gba ẹ̀rẹ̀mí tó máa mọ̀ pé obìnrin yìí nìkan ṣe. So gbogbo eléyìí tá à ń sọ yìí, àfi ìwà rọ ẹran òun tó bá fẹ́. Èmi ti sọ fún yín from the day one pé tó bá fẹ́ gba justice fọmọ ẹ̀, she knows what to do.
Bẹ́ẹ̀ni.
She knows exactly what to do because she knows a lot. She knows a lot. So gbogbo eléyìí pé ẹ wọ́n fẹ́ jà, wọ́n ti epo ti dà sí aṣọ àlà wọn, èmi ò believe ẹ̀ until tí n bá rí. Ṣe mọ̀ pé wọ́n ní Gani Amutu àbí kí ló ṣe ń sọ, tójú bá rí nǹkan lèèyàn tó máa mọ̀ pé Gani Afiji ni. So ní tèmi o, ẹ jẹ́ ká gbẹ́rọ̀ ìyá àmọ́lẹ̀. Àwọn sọ wípé kó má jà fún justice o. Ẹ má get ìwà wrong o. Nǹkan tá a fẹ́ náà nìyẹn, bọ̀ kó jà á lé ààyè tarẹ̀, kí bàbá ìmọ́lẹ̀ náà kó jà á láyè tara wọn, kó wá pàdé. Tó yẹ yín?
Yes, ma'am.
Because tóun bá fẹ́ ṣe dáadáa, olórí burúkú àbúrò wẹ́ ní báǹkì, olórí burúkú ọmọ yẹn gbọ́dọ̀ yẹ kó tó ní ó ní ìmọ́lẹ̀ wo, ó ní kíni, ó ní ìmọ́lẹ̀ tó yẹ pé wọ́n ti gé ìka lọ fi ṣoògùn, pé gbogbo nǹkan tó wà lára ẹ̀ lọ́ ti gé láti fi ṣoògùn. Ṣé kò yẹ kó ya ọmọ yẹn jẹ?
Ibẹ̀ ló yẹ
Kò yẹ kó bọ́ síta kó
Oh God.
Kí lorúkọ ẹ̀? Démọ́lá àbí kí ló tẹ̀ ṣe pé mi ì mórúkọ ẹ̀ mọ́.
Mi kò tiẹ̀ rántí.
Ó ní yes, ó ní gbogbo ìka, ó ní ìka àmọ́lẹ̀ wọn ti gbé láti lọ fi ṣògùn. Ó ní gbogbo nǹkan tó wà lára ìpátá náà gbé láti lọ fi ṣògùn. Ṣé kò tí ì gbọ́ yẹn? Kó lọ Google ẹ̀, Google àsọ fún ibi tí Dẹ́mọ́lá àbí kí lorúkọ yẹn tó ti sọ, ìyẹn ẹ̀gbọ́n Wùmí àbábúrò Wùmí.
Àbúrò Wùmí ọkùnrin.
Ọkùnrin, nǹkan tó sọ nìyẹn náà. Ṣùgbọ́n yẹ kó bọ́ síta kó yá jẹ ní tútù ni Ẹ̀ẹ́dẹ́mọ́lá, kó bọ́ síta kó yá jẹ ní tútù, kó ṣe program, kó gbé ṣépè, kó fi ọyàn ẹ̀ kó fi ṣe. Lọ fi ṣe nǹkan. In fact, oh my Lord, mi mẹ́ni tó ṣoògùn yìí fún wọn. Honestly, mi mẹ́ni tó ṣoògùn fún wọn, but whatever, ẹnikẹ́ni tí ò bá ṣoògùn yìí fún wọn, oògùn wọn ti ṣùkọ́. Gbogbo wọn láìpẹ́ láì jìnnà, gbogbo wọn pátá ló máa jẹyàn wọn níṣu lágbára Olúwa.
Lágbára Ọlọ́run.
So ẹ jẹ́ kí n ṣètò lẹ̀.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma, wàá gbọ́ ma.
Màá sì di next segment. Ẹ ṣe.
Yes ma, ẹ ṣeun ma, ó dàbọ̀.
Bless you. Ó dàbọ̀. Bye bye.
Èyí ọ̀kìn QH Radio, ó dàbọ̀.
Ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ee, màmá wa ti mọ̀ọ́yè yìí jẹ́ àjẹpẹ́ ìwò pápá ìwò nà àjẹpẹ́. Chief Mrs Harrison Ọbáfẹ́mi.
Ẹ àwa nìyẹn.
Ẹ káàbọ̀ mà, tí wọ́n ti wá di yèyé mòfin QH Radio.
Mo fi ẹ ṣe, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti inú dídùn mo fi gba oyè náà.
Wow, ẹ ṣeun mà.
Ẹ wá bá mi kí Grandma UK.
Bẹ́ẹ̀ ni mà.
Create oyè yẹn pé wọ́n ṣe o.
Yes ma, wọ́n náà gbọ́ báyìí.
Inú dídùn fi gba oyè náà.
Yes ma.
Ẹ lọ́rọ̀ Màmá Mohbad àti Màmá Wùmí tẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni.
Tẹ̀mí wọ́n ń jà. Ẹ mọ̀ pé láti bẹ̀rẹ̀ làwa ti ń sọ pé fúnra wọn ló máa fúnra wọn lóògùn jẹ.
Lóògùn jẹ, bẹ́ẹ̀ ni.
Ṣe rí kíní yẹn ò ń ṣe nǹkan, kò ń ṣe nǹkan tó máa pamọ́. Kò lè parẹ́ bẹ́ẹ̀ yẹn. Kéèyàn gba odindi ọmọ, kò tiẹ̀ tó wá ń ṣe ọmọ lásán, ọmọ tó yẹ kó ti sọ sílẹ̀ pé wọn ò lè mú jẹ. Then again, Wùmí wá ń ṣe bó ṣe wù ú. Ó ń ṣe bó ṣe wù ú pé kò sẹ́ni tó lè mú ìwà kí ló ta ló máa mú mi. Òun ló ń ṣe. So ẹni tó bá ń ṣerú ń bẹ ṣé mo ìjà kan ìkùjà kan tẹ́mi yìí ń dúró tí mo dẹ̀ ti ń sọ, òun àti Ìyábọ̀ Òjó ni mo dúró dè o, nítorí àwọn náà máa jà, wọ́n máa jà, kò sí bó ṣe lè ṣe sí.
Ìyẹn ń bọ̀ láìpẹ́.
Nítorí Ìyábọ̀ Òjó máa kówó, ó máa kówó Wùmí jẹ.
Ìjà wọn yẹn ń bọ̀ láìpẹ́.
Wùmí á dẹ̀ máa gbélé ká, ó ń bọ̀ very soon, ó ń bọ̀ very very soon. Ìyẹn ni mò ń dúró dè. Irú tó ń ṣe, àṣírí wọn máa tú. Màmá Mohbad kò sí nǹkan tó ń dúró dè mọ́, kò sí nǹkan tó ń dúró dè mọ́. Kó jáde síta, kó sọ nǹkan tó lè sọ. Tàbá sọ àkú, tàbá sọ ọ̀run là ń lọ.
Lọ bẹ́ẹ̀ ni.
Kó sọ straight, kó sọ. Tó bá ti sọ, gbogbo àwọn èèyàn àti believe ẹ̀ 50-50 orí 50 láyé wa.
Bẹ́ẹ̀ ni.
Tó bá kúrò lẹ́yìn wọn, á jáde síta, á sọ. Kò ní láti lọ lẹ̀ mọ́ bàbá Mohbad ká tó mọ̀ pé ó ti kúrò lẹ́yìn wọn. Kó sọ ọ̀rọ̀ títí ẹ̀, kóun náà máa bẹ̀rẹ̀ sí sọ ọmọ mi ní káwọn èèyàn náà. Ó mọ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀, ó mọ gbogbo bó ṣe ṣe.
Ó dẹ̀ sọ.
Ó mọ, ó mọ, ó mọ. Ó dàbẹ́ pé ẹ̀sán bí Bukky Jesse ṣe máa ń pè é, ẹ̀sán ò kì í ṣọmọ Mohbad. Ó mọ gbogbo ẹ̀ ló mọ̀. Èyí tó ń sọ ṣaṣangele tó yìí ṣe kiri yẹn, ń tọrẹ ẹ̀ ni, ó ń tọrẹ èèyàn. Ọlọ́run ṣe máa ń sọ pé èèyàn tọrẹ ẹ̀
bí ìyá ìbejì, bẹ́ẹ̀ ni.
So nísìnyí ojú ẹ̀ ti là ń sìn, ojú ẹ̀ ti là ń sìn. Àdè ń dúró de kó jáde síta. Tó bá jáde síta, àti ilẹ̀ bìlí pé ó ti kúrò lẹ́yìn. Simple. Ṣùgbọ́n ó láti jáde síta ni. Sọ bá ń kẹ́ra jí ń bẹ́ẹ̀ pé wọ́n fi tọ̀wọ̀tọ̀wọ̀ fi bá ọ àti inú dídùn o.
Wọ́n á gbọ́ mà. Yes ma. Adé ń retí owó iye wa.
Ọlọ́run á fún wa ṣe.
Yes ma, ẹ ṣeun ma.
Ọlọ́run á fún wa ṣe.
Yèyé Mòfin QH Radio.
Ẹ máa bí justice for Mohbad, justice for all.
Yes ma, ẹ ṣeun, Yèyé Mòfin QH Radio.
Bàbá wa lọ́tẹ̀ wá bọ̀, Quadri Hamzat ó fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ. Ètò ọlọ́gbọ́n, ètò olóye.
Stop ṣe bẹ́ẹ̀, Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ.
Ẹ káàbọ̀ sórí ètò mà, Alájà ní má ṣàwọn. Yes ma, ẹ káàbọ̀ sórí ètò mà. Àlàáfíà náà wà mà. Àlàáfíà ni gbogbo wọn wà mà. Gbogbo lé ń kí yín mà. Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ wá rìn ní ìwò ṣe. Ó dẹ̀ ti sọ fún mi pé láti ní mo fẹ́ kó má rìn fẹ́ ló fẹ́ ọkọ mi. Tí wọ́n má rìn ní ìwò mi tó wá ìgbà kẹlẹ̀ ìyẹn lè yá ojú ìyá má dé wá ká ó wá bá tó bá fà á gidi gan-an. Ó láti bàjẹ́, ó láti bàjẹ́. Ìyá yẹn láti bàjẹ́ gan-an.
Ó di dandan.
Right time. Ogun máa ogun wọn ti fún tó ń sìn so it is right time tó bàjẹ́. Kò ní láti bá a ní ẹyẹ ẹyọ kan rárá rárá. Mistake tó kọ́kọ́ ṣe ní ìjọ ọ̀pọ̀ mi ló fi ọkọ̀ dàbọ̀. Ìjọ ọ̀pọ̀ mọ́ ló fi ọkọ̀ da ìbẹ̀rù.
Bẹ́ẹ̀ ni.
Ojú ìgbọ̀ngàn. Àti ọmọ lọ sí gbogbo rubbish. Má ti dá ìwé gbòòlò. Láti kọ́ máa yọ̀gà. Ìyá ló máa mọ̀ pé ẹ̀dá àwọn pípọ̀ ìmí nìkan ṣe kó lè gbọ́ wá wọlé sí lára. Ìyẹn tó ìfọwọ́ ara ẹ̀ pé ó fi eré àti nǹkan kan ń ṣe nǹkan kan ní ìlú. Ó sì ṣe bẹ̀rẹ̀ ní ọkàn bẹ̀rẹ̀ tó bá fà tó bá jùmọ̀.
Ẹ ṣeun mà.
Tó dẹ̀ mọ̀ nípa tó bá lójú tẹ̀lé ọmọdé sọ̀rọ̀ wọn ní solution tó bá ní. Ìjọba ẹ̀ náà lọ, wọn bá ń bẹ́sẹ̀ lọ.
Yes ma, ẹ ṣeun ma, ẹ ṣeun ma. Báwo.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́. Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé.
Tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́.
Tẹ́ ló gbà yìí ló gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i. Bọ́dí ọmọ Hamzat ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé.
Bẹ́ẹ̀ ni o, a ṣì wà ní orí ètò náà. Ohun tí à ń gbéyẹ̀wò náà ni nípa ìjà tí wọ́n ní ó fẹ́ bẹ́lẹ̀, àbí ó tiẹ̀ ti bẹ́lẹ̀ gan ni ká pè é, nípa ìjà tí wọ́n ní ó bẹ́lẹ̀ láàrin ìyá Wùnmí àti ìyá Mohbad, wípé ìjà náà ó le púpọ̀ o. Kódà wọ́n ní wọ́n ṣe ní bó lọ yàgò mi, wọ́n lóhun ni wọ́n ń fà báyìí, àwọn méjèèjì báyìí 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 báyìí. Wọ́n níjà òun ò ń ṣe kékeré, wọ́n níjà yẹn le gan, ó le gan. Ọlọ́run ọba nìkan, Ọlọ́run ọba nìkan ló lè mọ ibi tí ó máa já sí. Ẹ àwa náà sì mọ̀ pé ilẹ̀kẹ̀ má já sílé má já sóde, ibì kan náà ni ó padà já sí. Ibikíbi tí ò bá wùn kó já sí, ibi ayọ̀ ló máa já sí fún àwa tá à ń wá justice. Ṣé nǹkan tí mò ń sọ yé wa? Ibi ayọ̀ ló máa já sí fún àwa tá à ń wá justice, torí pé kí ni, Ọlọ́run náà ò sí lẹ́yìn alábòsí, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Bẹ́ẹ̀ lọ́lọ́run dẹ̀ dúró gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n báyìí lẹ́yìn aṣòtítọ́, lẹ́yìn aṣòdodo. Kò sí bó ṣe lè ṣe, kò sí bó ṣe lè gbìmọ̀ ọ̀tẹ̀ tó ṣe lè dáwọ́ bò tó, bó pẹ́ bóyá òtítọ́ á jáde náà ni. Lórí ọ̀rọ̀ ìyá Mohbad, ṣẹ́rí gbogbo wa là ń sọ wípé àìtí nígbàgbọ́ wípé ìyá Mohbad ó ti ṣetán láti fún wa ní justice àbí láti darapọ̀ mọ́ justice, ìyẹn justice team táwa wà nínú ẹ̀, pé a rò pé ìyá Mohbad ti ṣetán láti darapọ̀ mọ́ justice team. Èmi náà ń wò ó lótìtọ́ àti lódodo, ọkàn mi ò tí ì mú, àmọ́ kí ìyá Mohbad ṣe é kó darapọ̀ mọ́ justice, òun ni àdúrà ti tèmi, kó dẹ̀ ṣe lọ́kàn ọ̀kan àyà kan lótìtọ́ àti lódodo. Nǹkan tí ìyá Mohbad bá mọ̀ nípa ikú tó pa ọmọ ẹ̀, kí ìyá Mohbad sọ ẹ́. Wọ́n ní bá wí àákú, bá wí ọ̀run là ń lọ.
Tó ṣe bí òwe ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi, bí òwe tí mummy wa kan kú lò nísìn, kó sọ nǹkan tó bá máa sọ, torí wípé ṣe rí gẹ́gẹ́ bí Balógun QH Radio ṣe máa ń sọ, tó máa ń sọ pé lórí ọ̀rọ̀ Mohbad yìí, suicide máa wà, homicide náà máa wà, pé ìzídà kan para wọn àbí kéèyàn kan pa èèyàn kan, pé kò sí ẹ̀jẹ̀ máa ta sílẹ̀. Mo wá fẹ́ ká fi rántí wí lórí ọ̀rọ̀ tí àwọn kan sọ lórí ètò tí ṣé lọ́dọ̀ Tẹ́ni ọmọ ológo náà kọ́ ni, ó dàpọ̀ ọ̀dọ̀ ọmọ mi Tẹ́ni ológo náà ní mi tí ẹ mọ̀ tán ní àwọn kan sọ wípé àwọn ṣetán láti wá justice lọ́wọ́ ara àwọn tíjọba ò bá fún wọn ní justice, pé tíjọba ò bá fún wọn ní justice, àwọn ṣetán láti wá justice fúnra wọn. Kó mọ̀ wá di ìgbà tó máa wá di pé nǹkan wá bàjẹ́, tí nǹkan bá wá ti bàjẹ́ tán náà ṣe máa wá àtúnṣe sí ẹ, kó má jẹ́ pé ńgbà tí nǹkan bá ti bàjẹ́ tán náà ṣe máa láwọn ń ṣàtúnṣe. Mi ò mọ nǹkan tí ẹlòmíì máa ń rò. Àwọn tó ń ṣiṣẹ́ bí wọn kì í mọ̀ wípé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan báyìí ní tolóhun. Tó bá ti ń hùwà bíi tipẹ́tipẹ́, tó ti ń hùwà bàjẹ́, tó ń ṣàìdá, ó yẹ kó máa rántí inú ọkàn ẹ pé ọjọ́ kan ń bọ̀ tó máa jẹ́ ọjọ́ kan tó jẹ́ wípé Ọlọ́run náà á mú ẹ níbi tó ò ti lérò. Ọjọ́ kan á wà tá jẹ́ ọjọ́ kan tó jẹ́ wípé Ọlọ́run á ju ẹ lójú àwò wípé o ti ń hùwà bàjẹ́ ìtipẹ́, ọjọ́ kan lòun máa fi òpin sí. Ká fi ti orílẹ̀-èdè Nàìjíríà ká fi ṣe example fúnra wa. Ẹ wo bí ogun kidnappers bó ṣe ń pọ̀ ní Nàìjíríà, bó ṣe ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń dàlúrú lọ́sùn, dàlúrú lọ́sìn. Ṣé mo wípé tọ́lọ́run bá ṣe, tọ́lọ́run bá lóun dé láti bá wa fòpin sí lọ́jọ́ kan báyìí, ọjọ́ kan péré lọ́lọ́run máa fi fòpin sí. Àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ yìí ní ó dàbí ọ̀rọ̀ kan sọ wípé ikú ń jọ̀ gẹ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀ dí, ikú ò mọ̀ pé ohun tó dùn ní pa ni. Wọ́n ń jẹ́ ń sìn, wọ́n ń ṣe ń sìn, ó ń dùn mọ́ wọn nínú, wọ́n ń wò pé àwọn ń ṣe nǹkan rẹ̀, àwọn ń ṣe nǹkan yìí. Ṣùgbọ́n tọ́lọ́run bá wá dé, tọ́lọ́run bá wá bẹ̀rẹ̀ sí sọ fún oní, Bíbélì náà ti sọ, ó ti ní èmi bò kọ̀ọ̀kan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Tí ayé àtọ̀run bá dẹ̀ ń kọjá lọ, kínkínní báyìí nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní ṣaláìṣẹ́. Tọ́lọ́run bá wá lóun ṣe tó ń sìn, òun wá fẹ́ gba justice yẹn, tó òun fẹ́ fún wa ní justice. Àwa yìí náà látún máa padà máa bá yín káàánú wípé ha, Ọlọ́run ò bá dé, ha, kí lọmọ ìwá lè ṣe o. A ní mọ̀ wípé iṣẹ́ ibi tó ti ṣe ló ń jẹ̀yà ẹ̀. Gbogbo wèrè tó wà ní títì, tó ya wèrè sí títì, gbogbo wọn náà kọ́ ló dédé ya wèrè, gbogbo wọn náà kọ́ ló jẹ́ àfiṣe. Iṣẹ́ ọwọ́ ẹlòmíì ń yẹ ẹlòmíì wèrè. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá táwọn títì tí mọ́tò kan máa gbà tó máa lọ pa mọ́lẹ̀ ńlẹ̀, a máa wò pé à, kí ló dé ìwọ Ọlọ́run, ha, ẹ̀mí èèyàn kan dẹ̀ ló lọ yìí, ẹ̀mí èèyàn kan dẹ̀ ló jábọ̀ yìí. A ní mọ̀ wípé iṣẹ́ ibi tóun náà ti ṣe ni, bóyá èèyàn lòun gan ń tà fúnra rẹ̀ tó jẹ́ pé ó ń kun èèyàn sí wẹ́wẹ́ ni tí ẹ̀mí èèyàn ò jọ́ lójú. Nídẹ̀yìn tó bá pa wọ́n tán, á tún kun wọ́n sí wẹ́wẹ́, á tún tà wọ́n, á tún lọ́ fáwọn onísúyà. Ẹjọ́ ọ̀nà dà, ọ̀nà dà tí irú ẹni bẹ́ẹ̀ ò ní kẹsàn-án ṣẹ́ ẹ. Bíbélì náà ti sọ ní ìwọ tó bá pani nípa idà, nípa idà náà la ó fi pa ọ́. Torí ká lè máa níbẹ̀rù náà, ká lè máa rántí ọ̀rọ̀ Ọlọ́run. Òun náà làwọn tó gbé Bíbélì jáde lórí oní ọ̀rọ̀ Ọlọ́run ṣe wà láti lè máa fi kọ́gbọ́n, láti lè máa fi wo àkọ́ṣe ṣe. Torí pé gbogbo ọ̀rọ̀ tí Bíbélì ń sọ, gbogbo ẹ̀ pátápátá ló ní mínì. Kò sí ẹ̀kan báyìí tí ò kì í ṣẹlẹ̀ ńbẹ̀. Ó dàbí ká sọ wípé àwọn tó ń ṣe fíìmù ní nǹkan tó ń ṣẹlẹ̀ náà fi ń ṣe fíìmù. Àwọn tó ń ṣiṣẹ́ ibi, wọ́n dẹ̀ ń tẹra mọ́, wọ́n dẹ̀ fi ojoojúmọ́ máa tẹra mọ́ pẹ̀lú bó ṣe ń sọ fún wọn náà wípé ẹ jáwọ́ nù wà àbàjẹ́, ẹ jáwọ́ nù wà burúkú, síbẹ̀ wọn ò jáwọ́. Tó lọ́ máa wá dé sí, tó bẹ̀rẹ̀ sí fi ìyà ẹ̀jẹ̀ wọn, tó bẹ̀rẹ̀ sí gbẹ̀san lára wọn, àwa máa bá wọn bẹ̀bẹ̀, a máa bá wọn bẹ̀ lọ́hùn. Ṣé báwo la ṣe fẹ́ ṣe? Báwo kò sí bá ṣe fẹ́ ṣe bòlò tí ò ní rùngbẹ́, kò sí bá ṣe lè sọ wípé à ń bá wọn bẹ̀bẹ̀ tó à ń ṣe tó à ń ṣe gbà ń ṣàwo, wọ́n máa padà kéré iṣẹ́ wọn náà ni. Torí èlèmi fẹ́ ń rọ̀ ìyá Mohbad wípé nǹkan tó bá mọ̀ kó tètè sọ, àsìkò sì wà báyìí. Gẹ́gẹ́ bí mọ́mí wa Yèyé Ọ̀kì ṣe máa ń sọ fún Wùnmí wípé àsìkò sì wà, ó sì lè ronú pìwàdà, ó sì lè sọ nǹkan tó bá mọ̀. Bẹ́ẹ̀ náà ni mo ṣe ń sọ fún ìyá Mohbad, ìyá Mohbad sì lè sọ nǹkan tó bá mọ̀. Èyí tí wọ́n ń bára wọn jà lẹ́nu, wọ́n ń bára wọn jà lọ́la, nǹkan táwa fẹ́ gangan kọ́ nìyẹn. Nǹkan tó wà ń bẹ̀ gangan gangan ni kò sọ fún wa.
Nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan ni kí wọ́n jẹ́ káwa mọ̀. Kò kí ń ṣe pé ẹ máa wá síwájú lẹ́nìí, ẹ máa padà sẹ́yìn lẹ́nìí. Ọ̀nà ọ̀dà táwọn èèyàn ní sọ wípé àwọn ò gbàgbọ́ wípé ìyá Mohbad ò tí ì ṣetán fún justice. Tẹ bá sọ̀rọ̀ lọ́wájú lẹ́nìí, ẹ sọ̀rọ̀ padà sẹ́yìn nítorí kíni? Ẹ rántí wípé ẹ̀yin lè dẹ̀jẹ̀ lọ́mọ yìí lórí ni? Àbí ẹ rántí wípé káti ẹlẹ́yìn kọlẹ̀ tọ́, ẹ rántí pé ẹ̀yin lẹ́rù oyún ẹ̀ fóṣù 9? Ẹ̀yin lẹ rí bàbá ẹ̀ tẹ̀fẹ̀. Tẹ bá wò wípé bóyá torí nǹkan tó wà láàrin ẹ̀yin àti bàbá ẹ̀, ẹ fẹ́ fi ìyá ẹ̀ jẹ ọmọ. Ọmọ yìí ò dẹ̀ wo, ọmọ yìí ló mú yín kúrò nu ẹrẹ̀fọ̀, tó sọ yín di ẹni tó ń wẹ̀ nínú jàkúsì. Ọmọ yìí ó mú yín kúrò, ó gbé yín kúrò lẹ́lẹ̀, ó gbé yín sórí bẹ́ẹ̀dì, ó bọ́ kìsà kúrò lọ́rùn yín, ó faṣọ sí yín lọ́rùn. Ẹ wá ro gbogbo yẹn mọ́ lára. Tẹ́ ẹ bá ti ẹ̀rọ tẹ̀jẹ̀, tẹ́ ẹ̀rọ tìbí, ẹ̀rọ tí gbogbo nǹkan tọ́mọ yìí ti ṣe fún yín. Ẹ rántí ọjọ́ kan tó ti múnú yín dùn rí. Ẹ wò wípé àwọn tẹ́ ń sọ́pọ̀tì wọ́n wà nílé níjọ́ tí ikú ọmọ yìí ṣẹlẹ̀. Ọmọ tẹ́yìn fúnra yín bínú yín, àdúrà wà bẹ́ẹ̀. Kí ló dé tẹ́yìn ò sọ fàdúrà pé kò sọ tẹnu ẹ̀, kó sọ nǹkan tó bá mọ̀? Ìgbà wo ni wá ní má kú ò wá ní kú? Téèyàn máa ń sáré kóun máa tẹ̀ tó bá ti tẹ́, my dear mother, kéèyàn má kú ló máa kù tó máa bẹ lọ́n fún. Nǹkan tẹ̀mí lérò wípé ẹ lè ṣe ń sìn ní pé kẹ́ ṣe right thing, kẹ́ ṣe meaningful. Nǹkan tó wà meaningful ni kẹ́ ṣe ń sìn, kó má jẹ́ pé tí nǹkan bá wá bàjẹ́ tó pátápátá, ẹ̀ wọ́n máa kábàámọ̀ pé ẹ ṣe ṣe léyìí. Ẹ wọ́n máa kábàámọ̀ pé ẹ ṣe ṣe. Ẹ wò, ẹ má bínú jàre. Ẹ̀yin mummy mi àtẹ̀yin daddy mi, ẹ má bínú jàre. Ojú òpó sì wà ń ṣíṣí o, ojú òpó sì wà ń ṣíṣí lẹ̀. A sì máa gbà pé bíi mélòó kan sí kó tó di wípé a máa kúrò lórí ètò. Ojú òpó sì wà ń ṣíṣí. A kò ní ká tún máa fi tó ra wa, ká tún máa sọ ni pé nǹkan tá à ń gbé yẹ̀wò, ọ̀rọ̀ ìyá Mohbad náà la sì ń gbé yẹ̀wò. Ọ̀rọ̀ ìyá Mohbad àti ìyá Wùnmí tán ní ìjà kan ti bẹ́lẹ̀ láàrin wọn tí ò dẹ̀ ṣèjà kékeré. Ṣé ńgbà tíjà wá sí ń bẹ́lẹ̀ láàrin ara wọn síra wọn yìí, ìgbà wo wà ní wọn wá ní padà máa sọ nǹkan tó mọ̀ para wọn? Akíndàdì wa Mr Shinola láti Chicago, ẹ káàbọ̀ sà. Bọ́ba jíròrò, Bọ́ba jíròrò, QH Radio, ẹ káàbọ̀ sórí ètò sàdádì wa Mr Shinola láti Chicago, Bọ́ba jíròrò one. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, nígbà tíjà ti ń bẹ́lẹ̀ láàrin wọn báyìí ń sìn, ìgbà wo ni wọn ò ní padà máa fúnra wọn wọ jẹ? Bá ṣe ń sọ wípé wọ́n máa para wọn àbí kéèyàn pa èèyàn. Akínyín mọ́mi wa Mrs Kenny Òṣìkọ̀yà láti UK, ẹ káàbọ̀ mọ́mi wa, akínyín gan. Ojú òpó sì wọ́n ṣíṣílẹ̀ fún àǹfààní ẹ̀yin tẹ́ bá sì fẹ́ pè wọlé. A sì máa gbà pé bíi mélòó kan sí ká tó bọ́lẹ̀ lórí ètò. Nígbà tíjà tí wọ́n ń bẹ́lẹ̀ láàrin wọn yìí ní ìsìn, ìgbà wo gángan ni wọ́n wá ní dá wàhálà lẹ̀ láàrin ara wọn? Ìgbà wo gángan níjà wá ní ṣẹlẹ̀ láàrin wọn? Torí à ń sọ ń sìn, ó dàbí ẹni pé àmọ́ nǹkan tá à ń sọ. Hello ma.
Hello, hello.
Hello ma.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Mummy wa, ẹ kúrọ̀lẹ́ ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ètò.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Hello.
Hello ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ìgbà yín bẹ̀rẹ̀ ètò, ṣùgbọ́n analysis tẹ ṣe
Yes ma.
láì tẹ ní ìyá Wùnmí Wùnmí, Cynthia.
Àti ìyá Mohbad, ìjà gidi ti bẹ́lẹ̀ láàrin wọn.
Because ayé ẹ̀ ò Wùnmí, ìwà àtiṣe ẹ̀ ò Wùnmí, orúkọ ẹ̀ ò Wùnmí, ìyá Cynthia àti ìyá Mohbad.
Bẹ́ẹ̀ ni ma.
Ní ọ̀sẹ̀ tó kọjá, nígbà tẹ gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, mo sọ, but àwọn èèyàn kan, ó dàbíi pé wọ́n against nǹkan tí mo pé kí bàbá Mohbad kó sue ìyá Mohbad pátápátá là fọ́.
Yes ma. Kúmọ́kúmọ́ là ń dẹ́tẹ̀, ojú àfọ̀fọ́ tán, ìjà ní dálẹ̀.
Ìyá yẹn, she knows a lot. Ó mọ nǹkan tó pọ̀. Kí wá ní ìyá, kí ni ìyá Cynthia bá ìyá Mohbad jà fún? Tí ò bá jẹ́ pé
Èmi ò tiẹ̀ mọ̀. Wọ́n ní ìyá Mohbad àti ìyá Cynthia, ìjà gidi ti bẹ́lẹ̀ láàrin wọn.
Ah, ah. Ẹlẹ́dàá ẹ̀ ìlérí Olúwa ọmọ alọ́ba kò ní í sùn.
Àmín.
Ẹ̀jẹ̀ ẹ̀ ń ké fún ẹ̀ kẹ̀ máa gba ẹ̀san Ọlọ́run tí ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè.
Lágbára Ọlọ́run.
Tọ́rọ́ tán ṣakọ́bọ̀, tán gbá ilé, tán gbá ìta, tí wọ́n ní sẹ́ ìdájọ́ òdodo máa wáyé lórí ọ̀rọ̀ Mohbad. Lágbára Ọlọ́run, ò ní ṣe lásán.
Àmín.
Ẹkún bàbá Mohbad kò ní lọ lásán. Ariwo bàbá Mohbad, ìgbà gbogbo tí bàbá yẹn ń ké kò ní lọ lásán.
Àmín Ọlọ́run. Àmín.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ìyá Mohbad tó ń rù tó ń gbẹ kò tí ì rí nǹkan kan o. Ìyá Mohbad ò tí ì rí nǹkan kan ohun tí tó bá bọ́ ta tó sọ nǹkan tó mọ̀, tí ò bá lè bọ́ ta kó sọ, kó lọ tó bá àwọn legal team àbí kó lọ sọ́dọ̀ àwọn ọ̀rọ̀ ṣé Ọlọ́run tó dúró tó ní tó gbé òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run dání pé òun ti ṣẹ̀, òun mọ nǹkan, wọ́n á darí ẹ̀. Àwọn tẹ̀mí ń ṣamọ̀nà àwọn màlọ́mọ Ọlọ́run o. Ò lo earring, o ò tọ́ makeup, kí wàá ní kókó pé ó jẹ́ ò ń lọ sí church, which means ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́ kò ṣá kò ó wà ó rìn ní ìlànà àti òfin tó tọ́lọ́run tẹ̀ tọ́lọ́run làálẹ̀. Wọ́n ní Bíbélì ní ìwọ yóò mọ òtítọ́.
Òtítọ́ á sì sọ ọ́ di òmìnira.
Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó lóun ní kò sọ ọ́ dòmìnira. Odidi ọmọ ológo tó jẹ́ pé títí ayérayé ò lè bá pàdé mọ́. Tí àwọn ẹlòmíín fi ẹkún àtomijé wa pé ìwọ Ọlọ́run, ọmọ ológo darí ẹ̀ sọ́dọ̀ mi. Tó bá jẹ́ abiyamọ gidi tòótọ́ ni lóòótọ́ ṣe ó kúrò lọ́dọ̀ bàbá ọmọ yẹn, ó lọ, ṣùgbọ́n kò sí nǹkan tó máa ní kó má lè máa fi àdúrà àti nǹkan tó bá ní wọn yẹn kó máa bomi rin ẹ. Ìyá Mohbad, tètè padà o, èmi ò bẹ̀ ẹ́ o, èmi ò bẹ̀ ẹ́, ṣùgbọ́n ẹ̀jẹ̀ Mohbad, ẹ̀mí rí Olúwa ọmọ alọ́ba, ó máa ké fún ẹ̀san. Kó má jẹ́ kó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀. Tó bá tiẹ̀ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀, á jẹ́ ẹ̀kọ́ fún ẹlòmíì. Ṣe nǹkan kankan, preamble náà yìí ń ṣe. Preamble náà yìí, wọn ò tí ì ṣe nǹkan kan. Ìjà tó ju ìjà ló máa bẹ́ sílẹ̀ láàrin wọn. So ìyá Cynthia lè bọ́ síta láti máa bá, kí ló ń bàjà fún?
Lágbára Ọlọ́run láìpẹ́. Ah,
Question tó yẹ kán bá lè kí ìyá Mohbad jà fún? Because ìwọ ń dáàbò bo ọmọ tiẹ̀. Ìyá Mohbad tó jẹ́ obìnrin lè sọ wípé obìnrin rere á máa kọ́ ilé ara rẹ̀, ṣùgbọ́n àṣẹ ara rẹ̀ fà á lulẹ̀. Ah, ó mà ṣe o. Ẹ jẹ́ kí n fààyè gba àwọn gidi láti tún dá sí.
Ẹ ṣeun mà, ẹ ṣàdúpẹ́ mọ́ mi wá.
Ó máa lá ó jù báyìí jàtúkà ní tàgbáàrin Ọlọ́run ọba tó ṣẹ̀dá ayé àtọ̀run láti òní ṣe parí á dá sí wọn láàrin.
Lágbára Ọlọ́run.
Ẹ̀mí mímọ́ á kó sí wọn nínú.
Lágbára Ọlọ́run. Àmín.
Á tù lọ́kùn mú, á gbá wọn mú, wọ́n á yàgbẹ́ ẹ̀jẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pọtẹnu wọn jáde. Ẹkùn kì tó bá máa ya wèrè á ya wèrè.
Lágbára Ẹ ṣeun mà.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Ẹ máa ṣètò lọ o.
Tí a bá wọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó. Ó yá lórí ètò yìí láyé àti gbọ́ yìí lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Ó yá Quadri Hamzat Tó wà lórí ahọ́n ẹ̀ padà kó di kíkorò.
Oyin. kò ní Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Gbogbo ojú tó ń wò ẹ́ Ojú yìí ò ní fọ́ o.
tó ń dunnú. lẹ́ ó máa gbọ́. tó ń dunnú.
Ojú òpó ṣì wà ní ṣíṣílẹ̀. A máa gba ìpè bóyá bíi méjì sí àbí mẹ́ta kó tó di wípé a máa kúrò lórí ètò láìpẹ́.
Ìbànújẹ́. Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ojú òpó ṣì wà ní ṣíṣílẹ̀ lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀. Fáǹfààní ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀, ọ̀rọ̀ lórí ìjà tó bẹ́lẹ̀ láàrin ìyá Cynthia àti ìyá Mohbad, ìyá Bọ́sẹ̀dé àti ìyá Wùnmí, ìjà tó bẹ́ sílẹ̀ láàrin wọn. Wọ́n ní ìjà ńlá ó ti bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì.
Wọ́n wá fi ṣe kàkà kíkú má jẹ sèse, wọ́n ní yóò yà fi ṣàwàdànù ni. Kàtà àwọn méjèèjì fẹ́ fi ṣe nìyẹn o, wípé bí kún ló lóko, bí tàkúté ni, yóò jọ ṣojú àwọn méjèèjì. Àwọn ó máa wo ẹni tí ó gbégbá orókè pẹ̀lú ìyí táwọn jọ kó sí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mọ́mí wa tó pè tán sí tí wọ́n béèrè, wọ́n ní kí ni ìyá Cynthia, kí ló ń bá ìyá Mohbad jà fún? Ẹ̀yin náà ẹ wò ó, nígbà tó ọlá wípé bí onígbà bá ṣe pé igbá ẹ̀, òun náà ṣe máa bá a pè o. Bí ìyá Mohbad ṣe pé igbá ẹ̀ láti ilẹ̀, òun ni wọ́n ṣe ń bá ìyá Mohbad pè é nísìn. Torí wípé tó bá jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìyá Mohbad náà faraya wípé òun ò ní gbà, òun gbúdọ̀ mọ ikú tó pa ọmọ òun. Kọ́ńtì wá sọ fún ìyá Mohbad pé ẹ calm down, a máa ṣe báyìí, a máa ṣe báyìí. Ó yẹ kí ìyá Mohbad pẹ̀lú bàbá Mohbad yarí ni wípé àláwọn fẹ́ mọ nǹkan tó pọ̀ mọ́ àwọn sẹ́ẹ̀. Ẹ̀yin tẹ̀ wá nulẹ̀, àní kọ́ kọ́kọ́ kó gbogbo yín ná. Òun kóhun tiẹ̀ tó lè kóhun tó lè sọ nǹkan kan, kọ́ kọ́kọ́ kó gbogbo yín ná. Nígbà tó bá palẹ̀ mọ́ àwọn bíi 14 tí wọ́n náà wà nulẹ̀, bí kọ̀ọ̀kan wọn ò ṣe wá ní rọ̀rọ̀ sọ bí wọn ò ṣe rọ̀rọ̀ sọ yìí, kí wọ́n máa wò ó. Ṣùgbọ́n ní ìsìn, látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá ò pe ẹnikẹ́ni nínú wọn kó fi ọ̀rọ̀ wa lẹ́nu wò. Kò sí kankan nu wọn tó lọ ilé ẹjọ́ tó lọ sọ tẹnu ẹ̀. Kò sí kankan nu wọn tó lè sọ wípé bóyá òun ò mọ nǹkan kan tó ṣẹlẹ̀ sí Mohbad. Ṣé bí Mohbad ò sick? Ṣé bó wà healthy kó tó di wípé wọ́n jáde? Ṣé bí wọ́n jọ jáde ni? Wọ́n jọ lọ sí party ní ó kọ̀ọ̀lá tí Mohbad máa kú, tó lọ sí party Cubana Priest. Ṣé bí Wùnmí gbọ́ ọmọ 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 òkókó, ṣé bí Wùnmí gbé tẹ̀lé lẹ́yìn? Ṣé bí wọ́n ní bó ṣe ń lọ lọ́nà lọ́jà dọ̀, wọ́n tún jà padà ni? Ẹjọ́, ṣéyàn tí ò bá wà healthy ṣó máa jà ni? Ṣéyàn tí nǹkan ń ṣe ṣó máa jà ni? Tó bá jẹ́ wípé Mohbad sick ń sì dá ti gbọ́ wípé ó sick láàrin ọjọ́ mélòó kan, ẹ ó padà kú o, àmọ́ ní wípé àìsàn ọlọ́jọ́ ló ṣe é. Tó bá jẹ́ wípé Mohbad ń lọ títì ní mọ́tò gbá tó pa á dànù, wọ́n á ní mọ́tò ló gbá tó kú. Tó bá wá jẹ́ wípé bóyá lé lówó pamọ́lé àbójóná mọ́nulé, àní pé nǹkan tó pa nìyẹn, wọ́n á fi yẹn ṣe sábàbí. Ṣùgbọ́n kò sí nǹkan kan tó ṣe ọmọkùnrin tá à ń wí, ọmọ ọ̀dọ́ kékeré tó kú yìí, kò sí nǹkan kan tó ṣe, for crying out loud. Kò sí nǹkan kan tó ṣe ọmọkùnrin yẹn. Ó dẹ̀ kú, àdẹ̀wà rẹ́ anybody tó tiẹ̀ lè sọ nínú àwọn bíi 14 tọ́nà wà nílé, ààrẹ anybody tó lè sọ nǹkan kan nípa nǹkan tó pa. Ààrẹ anybody tó lè sọ nǹkan kan nípa nǹkan tó pa. Gbogbo wọn ò rí nǹkan kan sọ́npa ẹ̀, gbogbo wọn dẹ̀ jókòó. Èmi mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, ìjà tó bẹ́lẹ̀ láàrin ìyá Wùnmí àti ìyá Mohbad ó máa gbé wa débi tá à ń lọ láìpẹ́ láì jìnnà. Ẹ ṣe àdúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ti ń gbọ́ wa látàárọ̀ pátápátá la kí o, ẹ̀yin mummy wa, ẹ̀yin daddy wa, àtẹ̀yin tí ẹni ẹ ti wà lórí ìlànà látàárọ̀ tẹ́ ẹ̀ ń gbọ́ wa wípé apẹ́ka tó dé, ẹ má bínú, àti sọ ìdí tá a fi pẹ́ dé fún yín, àmọ́ àwa ní pẹ́ padà báyìí o. 40 minutes kò tiẹ̀ lè pé 45, 40 minutes tọ́lọ́n bá fẹ́ gan ni 40 minutes yẹn, ó ṣeé ṣe kó jẹ́ 30 minutes. A ní pẹ́ rárá rárá tá a máa fi padà wá ń sìn lórí ètò kejì. Ẹ kó tó dìgbà táwọn máa pàdé ní orí ètò kejì, lórúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ QH Radio, ìyẹn Alhaji Quadri Hamzat tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn tó bẹ̀rẹ̀ ètò, àti lórúkọ tèmi náà, Àdùfẹ́ Alóyin lóhùn, QH Radio International Shanta, yèyé pèdèpèdè, mo kí gbogbo ilé pátápátá o. Adẹ̀tún kí ìyàwó alẹ́ ẹ̀kọ́ sí yèyé mọ̀ọ́fin QH Radio, ìyẹn mummy wa Chief Mrs Adébọ́lá Arinzin Ọbáfẹ́mi Akínyìnmá. Ó dàbọ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọrẹ, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá Wà ní ìpele yìí máa jẹ́ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.